Ìwọ ló tó. Bẹ́ẹ̀, ìwọ ló tó ayérayé. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, bàbá rere. Ìwọ ló tọ́ sí o. Atóbi jù, ológo jùlọ. Ìwọ ló tọ́ sí láti gba ògo. Ìwọ ló tọ́ sí o, bàbá rere. Ọlọ́run ààbò tó ń dáàbò bo àwọn àyànfẹ́ rẹ̀ nígbà gbogbo lójoojúmọ́. Ìwọ ló tọ́ sí o. Ìwọ ló tọ́ sí láti gba ògo. Ìwọ ló tọ́ sí o, bàbá rere. Àní ìwọ tó mú wa sùn, tó mú wa jí láyọ̀ àtàláfíà, alágbára jùlọ ìyànkí. Ìwọ ló tọ́ sí. Ìwọ ló tọ́ sí láti gba ògo. Ìwọ ló tọ́ sí o, bàbá àgbà o. Ìwọ ló ń fàbò rẹ̀ bò wá lójú oorun wa tó mọ́, odi ààbò rẹ̀ yí wa ká. Ìwọ ló tọ́ sí o, bàbá àgbà òye. Ìwọ ló tọ́ sí láti gba ògo. Ìwọ ló tọ́ sí o, bàbá rere. Ìwọ ló yẹ láti máa yìn o. Kò yẹ ẹnìkankan rárá láti máa yìn lẹ́yìn rẹ. Ìwọ ló yẹ láti máa yìn nígbà gbogbo. Ìwọ ni èmi ń fọpẹ́ ìyìn ògo mi fún. Ìwọ tó yẹ láti máa yìn o. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ìwọ ló yẹ láti máa yìn sẹ́. Ìwọ ló yẹ láti máa yìn ní gbogbo ọ̀nà. Ìwọ lèmi fi ìyìn ògo ọpẹ́ mi fún. Fún ààbò, fún ìpamọ́, fún ìtọ́jú, fún ìdáláre ìgbà gbogbo. Ìwọ ló yẹ láti máa yìn lógo. Ìwọ ló yẹ láti máa fògo ìyìn ọpẹ́ fún. Ìwọ tó yẹ láti máa fi ìyìn ògo ọpẹ́ fún o. Ìwọ lèmi fi ìyìn ògo ọpẹ́ mi fún. Alágbára lọ́lọ́run tí mo gbójúlé. Alágbára lọ́lọ́run tí mi gbẹ́kẹ̀ mi lé o. Alágbára lọ́lọ́run tí mi fẹ̀yìntì, tí mo wojú rẹ̀ lójoojúmọ́. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí, kì í sọ̀rọ̀ kó má múṣẹ rárá rárá. Ògo ìyìn ọlá ní f'Olúwa wa. Alágbára lọ́lọ́run mi o. Alágbára Lálátìlẹ́yìn tèmi nígbà gbogbo. Alágbára lolùdarí mi tó ń darí mi síbi ire ayọ̀ lójoojúmọ́. Alágbára lọ́lọ́run tèmi ń wojú rẹ̀ tí kò jẹ́ kójú kó tì mí nígbà kankan. Bó bá ti sọ̀rọ̀ kì í tàsé, bẹ́ẹ̀ ni ó múṣẹ o. Ìyọpẹ́ ìyìn mi ti pọ̀ níwájú rẹ̀ torí alágbára lọ́lọ́run tí mo gbójúlé. Alágbára lọ́lọ́run tó gbáyé mi là ní gbogbo ọ̀nà o. Alágbára lọ́lọ́run tó fọwọ́ ọ̀tún agbára rẹ̀ dì mí lọ́wọ́ ọ̀tún mú. Alágbára lọ́lọ́run tó gbórí mi sókè láti máa fọ̀ nínú ògo nígbà gbogbo. Alágbára ní Ọlọ́run tí kò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ̀ lórí ayé mi àtohun gbogbo tí ń ṣe tèmi pátápátá o. Bó bá ti sọ̀rọ̀ kì í tàsé, ó wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí o. Lọ́pẹ́ ìyìn mi ṣe pọ̀ níwájú rẹ̀ lójoojúmọ́ nítorí alágbára mọ̀ ní Ọlọ́run tèmi wojú lójoojúmọ́. Alágbára lọ́lọ́run aláṣepé ayọ̀ tó ń ṣàṣepé ohun rere gbogbo láyé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi lójoojúmọ́. Alágbára lọ́lọ́run tó mú mi bẹ̀rẹ̀ ìrìnàjò ọ̀sẹ̀ yìí láyọ̀ tó tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn rẹ̀ nínú agbára rẹ̀, ọlá rẹ̀ àti títóbi rẹ̀ tó ga jù lọ o. Alágbára lọ́lọ́run ọba tó bùkún mi nínú àjò ọ̀sẹ̀ yìí láti bẹ̀rẹ̀ títí tó fi dòní ọjọ́ tó gbẹ̀yìn ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàlàáfíà. Alágbára lọ́lọ́run tí mo gbójúlé, Ọlọ́run tí kì í dalẹ̀ májẹ̀mú rárá pẹ̀lú ẹnikẹ́ni o. Tó bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ kì í tàsé rárá. Ọpẹ́ mi ṣe pọ̀ níwájú rẹ̀ lójoojúmọ́ o, nítorí alágbára lọ́lọ́run tó ṣàṣepé ayọ̀ láyé mi. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba ayérayé, ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ìwọ lọba tó fìdí ayé sọlẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ lọlọ́run tó fìdí ayé sọlẹ̀ tí kò lè yí rárá o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí sẹ́, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ Ọlọ́run tó ti wà káyé kó tó wà o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ ló tún bẹ dìsín pẹ̀lú agbára rẹ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ ló tún mọ̀ wá nígbà tí ayé kò ní sí mọ́ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Alágbára jùlọ, atóbi jùlọ ni ọ́ o, ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Bàbá àwọn bàbá, bàbá tó ju bàbá gbogbo lọ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Bàbá tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré rárá bẹ́ẹ̀ bó ti wù kó rí. Ẹ̀rù rẹ̀ bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Bàbá tó ń tẹ́tí sí ìgbé àwọn ọmọ rẹ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ṣèbí ìwọ ni bàbá tó ń kó àwọn ọmọ rẹ̀ yọ nínú ewu kòtò gbogbo tí a lè gbẹ́ sílẹ̀ níwájú wọn o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ lọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ lọlọ́run tó ń pinnu nǹkan tẹ́nikẹ́ni kò lè yí ìpinnu rẹ̀ padà. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ lọlọ́run tẹ́nikẹ́ni kò lè fi àbẹ̀tẹ́lẹ̀ rú ọ lójú. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ tó ń sọ̀rọ̀ tí ilẹ̀ ń lanu, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ tó súre sínú ayé ènìyàn táyé rẹ̀ kò tún mọ̀ dààmú mọ́ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ Ọlọ́run tó ń fènìyàn retí kò sí bó ṣe fẹ́ bọ́ nínú rẹ̀ mọ́ o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ Ọlọ́run tó ń tì tẹ́nikẹ́ni kò lè ṣe rárá o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ lọlọ́run tó ń tì tẹ́nikẹ́ni kò mọ̀ lè ṣe o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ lálágbára tí ń gba aláìlágbára lọ́wọ́ àwọn tó lágbára jù lọ o, bàbá rere, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹbí ìwọ ló gba gbogbo àwa àyànfẹ́ tó dá wa láre o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ni mo ṣe sọ wípé títí láéláé lèmi yóò máa yìn ọ́ fún gbogbo àṣepé ayọ̀ tó ń ṣe láyé gbogbo àwa àyànfẹ́ rẹ lójoojúmọ́ o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ̀, ìjọba rẹ̀ tó sọ̀kalẹ̀ láti máa kọ́ wa, láti máa bùkún wa lójoojúmọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́. Ó ṣé bàbá o, títí láéláé lèmi yóò máa yìn ọ́ lógo. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ lógo. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́ o, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́ lógo. Títí láéláé lèmi yóò máa fọpẹ́ ìyìn ògo fún ọ. Nínú ìrìnàjò mi gbogbo títí láéláé lèmi yóò máa fọpẹ́ ìyìn ògo fún ọ o. Ní ìwọlé ìjáde mi títí láéláé lèmi yóò máa fọpẹ́ ìyìn ògo fún ọ. Lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa fògo fún ọ nígbà gbogbo. Ayérayé títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Mi yóò máa yìn ọ́ o.
Lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa fọpẹ́ fún ọ. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa gbé ọ ga o. Àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru, èmi yóò máa yìn ọ́. Láàrin ọ̀gànjọ́ òru, ní ìdajì, ní àfẹ̀mọ́júmọ́, èmi yóò máa yìn ọ́. Ní gbogbo ọ̀nà bàbá rere, èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó tún mú mi rìn àrìn àti yege nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ó mú mi bẹ̀rẹ̀ rẹ̀ ní àtàlàáfíà. Ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ náà tún ni ó tún kà mí yẹ láti lè yìn ọ́ lógo, láti lè rí àánú gbà, láti lè rí ojú rere fún gbogbo rere tó tún mú mi ṣe nínú ọ̀sẹ̀, fún gbogbo àwọn ogun tí wọ́n ṣe nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí. Àní ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án, oṣù kẹsàn-án ni o. Bàbá, lẹ́yìn òní, ó kù ọ̀la, ọ̀túnla àti ijọ́ 4. Bàbá, mo yìn ọ́ lógo fún gbogbo àṣepẹ́ tí wọ́n ti ṣe náà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ, bàbá, mo dá gbogbo padà, o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijọ́ ọmọ, ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àtìlẹ́yìn tó ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo oore rẹ nínú ayé mi ní ọ̀kan-ò-jọ̀kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ọ̀sẹ̀ yìí ni ó mú mi bẹ̀rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni nínú ayọ̀ àtàlàáfíà tó ga jùlọ. Ó mú mi rìn àrìn yege nínú rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ bùkún mi nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ̀. Ìwọ dá mi láre ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ìwọ fi ọwọ́ ọ̀tún agbára rẹ dì mí mú. Ó jẹ́ kọ́wọ́ kanra wa, ó jẹ́ ọwọ́ ọ̀tún mú, ó wá gbé mi lóṣù kò gbé mi ga, ó sún mọ́ mi ta nípa agbára rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ojúṣe àwọn ẹ̀kọ́ rẹ, ìwọ mú kọ́ lápá nínú kóṣù láyé mi, ìwọ sọ ìwọ sí ìbùkún nípa ọkọ̀ ní gbogbo ọ̀nà. Ọjọ́ tó tún gbẹ̀yìn ọ̀sẹ̀ náà tún ní bàbá, agbára rẹ tún ní ọmọ tó mú mi wà nínú rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án ní Olúwa bá ti gba agbára rẹ ní títóbi rẹ ní ọ̀la ọ̀tún àtijọ́ bẹ̀rẹ̀ ní bàbá ṣe bẹ̀rẹ̀ àkóòrè oṣù kẹsàn-án àtúwọ̀ oṣù kẹwàá lọ. Bàbá ọmọ ṣe nítorí pé ìwọ dára sí mi, ìwọ ṣe bẹ̀bẹ̀ ní ayé mi, ìwọ ń gbé mi wọ, ìwọ ń gbé mi ga, ìwọ ń bùkún mi, ìwọ ń fi ìfẹ́ hàn sí mi ní àgọ́ láti mọ̀ ṣe ní ògo, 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 ògo ní forúkọ rẹ. Fún gbogbo àwọn ilẹ̀kùn rẹ, fún gbogbo àwọn ilẹ̀kùn ìbùkún, àwọn ọ̀nà rẹ gbogbo tí wọ́n ṣí bàbá, ògo ní forúkọ rẹ. Fún gbogbo àwọn èdè, gbogbo àwọn tí wọ́n ṣe náà bàbá, ògo ní forúkọ rẹ. Wípé ayé mi ọmọ ìdààmú kòrò mọ́, ògo ní forúkọ rẹ. Títí ní mọ̀ yẹn ní mọ̀ kúrò ga, o ṣé ọba àwọn ọba, ayé mọ̀ ìmẹ́ta gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 28, ẹsẹ̀ 6 dé 8 rẹ̀. Orin Dáfídì orí 28, ẹsẹ̀ 6 dé 8 rẹ̀. Olùbùkún ni Olúwa, nítorí tí ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa ni agbára àti asà mi. Òun ni àyà mi gbẹ́kẹ̀lé, a sì ràn mí lọ́wọ́. Nítorí náà, inú mi dùn jọjọ, èmi ó máa fi orin mi yìn ín. Olúwa ni agbára wọn, òun sì ni agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án. Nítorí tí ìfẹ́ Ọlọ́run gba ọkàn mi, Ọlọ́run darí mi lọ sí ibi tí ó tọ́ láti mọ bí àwọn ògo nítorí orúkọ rẹ̀. Nítorí tí ìfẹ́ Ọlọ́run gba ọkàn mi, Ọlọ́run darí mi lọ síbi tí ó tọ́ láti mọ bí àwọn ògo nítorí orúkọ rẹ̀. Kìí ṣe láti lọ bí ògo, ṣùgbọ́n àwọn ògo nítorí orúkọ rẹ̀. So, ẹ̀yin tó ṣe yìí, kí ló ń tó tọ́, kí ló ń tó yẹ láti ṣe? Padà, kò sí nǹkan méjì láti ṣe ju kékeré láti yìn. Kò sí nǹkan méjì tó láti ṣe ju kékeré láti gbéga lọ. Gbọ́, gbogbo ènìyàn kọ́ ló ní àǹfààní, gbogbo ènìyàn kọ́ ló lóore ọ̀fẹ́, gbogbo ènìyàn kọ́ ló rí àánú. Èmi àti ẹ tá a rí oore ọ̀fẹ́ àtàánú yẹn gbà, á péjọ àwọn tí wọn ò ní àǹfààní àti oore ọ̀fẹ́ lọ pàápàá. A sàn ju wọn lọ pàápàá. Ó wu Ọlọ́run nínú àánú rẹ̀ láti ṣe èmi àti ẹ lọ́ṣọ̀ọ́, láti ṣe èmi àti ẹ lógo, láti dé èmi àti ẹ lọ́lá, láti dé èmi àti ẹ láre. Ló ṣe kíni, ló jẹ́ kí èyí kó jẹ́ ìpín wa. So nígbà tó lọ bá jẹ́, tó ní kéde kó jẹ́ ìpín wa, kò sí nǹkan tó yẹ ọ́, kò sí nǹkan tó yẹ mí, kò sí nǹkan tó tọ́ sí ọ, kò sí nǹkan tó tọ́ sí mi ju pé kíni, kí wàá mo fi gbogbo ayé mi Kí mo fi gbé, kí mo fi gbé, kí mo fi mọ̀ rí nínú ìfẹ́ rẹ̀, kí fi mọ̀ ṣe gbogbo nínú àṣẹ rẹ̀, kí fi mọ̀ ṣe gbogbo nínú ìlànà, nínú ìtọ́ni àti nínú ìkọ́ni rẹ̀ nígbà gbogbo láì síbi àti àṣẹ. Yẹ pé ju tí àtẹ̀wá lọ, ìfẹ́ Ọlọ́run ó tún gbọ́dọ̀ tún gba ọkàn mi ju bó ṣe gba ọkàn mi lọ lọ́pọ̀lọpọ̀. Ìfẹ́ Ọlọ́run ó tún gbọ́dọ̀ tún gba ọkàn rẹ ní gbogbo rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. O sì gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀, nítorí pé kí ni? Òun nìkan lolùbùkún tí ń bùkún ènìyàn ní òtítọ́ àti ní òdodo. Èjì, nítorí pé wúrà àti fàdákà ìkáwọ́ rẹ̀ ló wà, òun ló sì ní. Kò sí ẹni tí Ọlọ́run bùkún fún tí ń tún mọ òṣì àti ìṣẹ́ mọ́, àyàfi tí èèyàn gẹ́gẹ́ fúnra rẹ̀ tó ń gẹ́gẹ́ bá lọ tira ìbọnú òṣì àti ìṣẹ́. Ọlọ́run yìí ọgbọ́n tẹ́sẹ̀ bí ni ó ní olùbùkún ni Olúwa nítorí tí ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ, ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ nìkọ̀ọ̀kan wa lọ́ fà tó yẹ pé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo lábẹ́ bó ti wù kó rí, àyè ọpẹ́ yọ fún èmi àti ẹ láti mọ kí bàbá yẹn wípé ṣe. Ó jẹ́ olùbùkún, ó ń gbọ́ igbe ẹ̀bẹ̀ àti èmi àti ẹ lọ́fà tó yẹ pé kí ni nígbà gbogbo tó bá wo ìlàkọjá rẹ, nígbà tó bá gbójú sókè, tó bá wo wájú, ó rí wípé kí ni àwọn tó tún sàn jùlọ wọ́n pọ̀ jàǹtùrù. So ó jẹ́ olùbùkún fún èmi àti ẹ, ó ń gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà nìkọ̀ọ̀kan wa ló fà tó yẹ pé nígbà gbogbo àní àǹfààní àti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, láti lè máa kànú ọ̀rọ̀ rẹ̀, láti lè mọ kí ni ìgbésẹ̀ tó kàn láti gbé. Ẹni tí ò pa èmi àti ẹ tì, ó yẹ láti kí bàbá yẹn, láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn. Olúwa ni alágbára àti Olúwa ni agbára àti asà mi, òun ni àyà mi gbẹ́kẹ̀lé, a sì ràn mí lọ́wọ́ nítorí inú mi dùn, nítorí náà inú mi dùn jọjọ, èmi ó sì máa fi orin mi yìn. Tó bá yẹ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run yìí, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yìí, òun ni agbára àti asà rẹ̀. Ẹ jẹ́ pé kí ni ìrànlọ́wọ́ rẹ̀ lórí gbà lójoojúmọ́. Tó bá wá ìrànlọ́wọ́ rẹ̀ gbà lójoojúmọ́, ó yẹ kí inú rẹ̀ ó dùn jọjọ, káyọ̀ rókun lọ́pọ̀lọpọ̀ láti kí ni, láti mọ kọrin ọpẹ́ orin yẹn sí. Nítorí pé kí ni, Ọlọ́run ti dé èmi àti ìlànà, ó ti gbọ́ gbé ibi àti ẹnì kọ̀ọ̀kan wa, ó ti bùkún ẹnì kọ̀ọ̀kan wa gbọ́, ó ti fi àṣẹ àtagbára fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ bí àwọn ògo, kì í ṣe láti bí ògo, láti mọ bí àwọn ògo. Ó ti darapọ̀ mọ́ wa láti mọ fẹsẹ̀ wa lé ọ̀nà lọ síbi tọ́tọ́, síbi tó yẹ, ibi tí a ti mọ bí àwọn ògo. Ògo tí Ọlọ́run sọ pé èmi àti ẹ̀ka mọ̀ bí kì í ṣe ògo tó yẹ pé ojú kan náà, no, no, no. Tó bá bí sí báyìí, ó tún ní bòtò lọ káàkiri ni ògo yẹn. Ayé ò lè gbà á, ó ti papọ̀ jù. Ẹni tó bá gbọ́ àdúrà rẹ débẹ̀ yìí, ẹni tó gbọ́ àdúrà mi débẹ̀ yìí, kò sí nǹkan tó tọ́ tó yẹ fún pé kí ni, kí n yìn, kí n gbéga, kí inú mi ó dùn láti mọ̀ fọpẹ́ fún un, láì wo àwọn ìjì tí ń fẹ́ sọ̀tún, tí ń fẹ́, ìjì tí ń fẹ́ sọ̀tún, tí ń fẹ́ lóṣù, ìdúnkokò ni. Mọ̀wúrú mọ̀wúrú lásán nìkan dún mọ̀wúrú, kò sí nǹkan tí ó ṣe. So jẹ́ kí ayọ̀ rẹ kó kún, jẹ́ kí inú rẹ kó dùn jọjọ láti mọ̀ gbé bàbá ìgbà táyé pé òun bá ní agbára rẹ o, táyé pé òun bá ní àṣà rẹ o. Ṣùgbọ́n kò lè jẹ́ àṣà rẹ, kò ṣe jẹ́ agbára láì jẹ́ pé ìwọ náà bá ṣe kíni, ọba fàyè gba ìfẹ́ rẹ kó gba ọkàn rẹ pátápátá o. Ẹni tí ìfẹ́ náà bá gba ọkàn rẹ pátápátá ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun máa ń jẹ́ agbára rẹ̀, àṣà àti odi rẹ̀. Òun ni Ọlọ́run máa ń tọ́, tí máa ń kọ́, tí máa ń fi lé ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà tọ́tọ́ tó yẹ, tó sì ṣe mú yangàn, tí sì máa ń gba gbogbo ògo nínú ayé rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Sọtọ́rọ̀ bá jẹ́ agbára àti àṣà rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n dandan ni kó kún fún ayọ̀ àti dídùn láti lè mọ yìn, láti lè mọ ìgbéga, nítorí pé ní gbogbo ọ̀nà bíborí lọ́mọ borí, kì yóò so kan tí ó dìde tí ó lè ṣe kíni o, tí ó lè borí rẹ̀. Ó ní Olúwa ni agbára wọn, òun sì ní agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Àwọn wo? Àwọn tí wọ́n fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Àwọn wo? Àwọn tí ìfẹ́ Ọlọ́run kún ọkàn wọn tó gba ọkàn pátápátá. Àwọn wo? Àwọn tí wọ́n ń ṣàṣàrò nínú òfin Ọlọ́run láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí wọ́n rántí rẹ̀, tí wọ́n sì mú wá ṣìṣe. Àwọn wo? Àwọn tí wọ́n jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùkọ́ni lásán lásán.
Ṣùgbọ́n lẹ́yìn pé wọ́n ń jẹ́ olùkọ́ni, wọ́n ń jẹ́ olùkà, wọ́n ń jẹ́ olùjíròrò, olùjíròrò nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n tún mú wá sí ìṣe nínú ayé wọn. Àwọn tí wọ́n ń jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn, àwọn tí wọ́n jẹ́ iyọ̀ fún gbogbo àgbáyé, fún ògo àti ìlógo Ọlọ́run alààyè, tí èsì pé fún ògo ara wọn, àwọn ni wọ̀nyí ló ṣe kíni ni ló wá jẹ́ agbára fún wọn. Àwọn ni àwọn ẹni àmì òróró Ọlọ́run, ẹni òróró Ọlọ́run. Kìí ṣe kìkìdá àwọn tí wọ́n ń lọ jẹ́ kíni tí wọ́n gba ìpè oríṣẹ́ ìránṣẹ́ wàásù lẹ́nu òróró. Gbogbo ẹni tí ó fi Ọlọ́run wa, Olúwa Ọlọ́run àwọn ogun ṣègbẹ́kẹ̀lé rẹ̀, tó sì tí ìfẹ́ Ọlọ́run sì gba ọkàn rẹ̀ pátápátá, tó wá rántí òfin àti àṣẹ rẹ̀ nígbà gbogbo lóòrèkóòrè, tó ń kà, tó ń ṣàṣàrò rẹ̀ ní àsìmí àṣà lọ́sàn àti lóru, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó ń ṣe gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, tó ń gbà láti mọ jókòó níbi tọ́lọ́run bá ní kó jókòó sí, tó gbà láti mọ dúró níbi tọ́lọ́run bá ní kó dúró sí, àwọn wọ̀nyí ni ẹni ìfàmì òróró yan Ọlọ́run òtítọ́. Ìfàmì òróró tó ju ìfàmì òróró lọ ní èyí. Ìfàmì òróró tó ju ò lè rí, ìfàmì òróró tí à ń dà lẹ́nu láti orí tẹ̀mí mọ́ wá Ọlọ́run alààyè. Kì í ṣe táwọn èèyàn gbé tí wọ́n ń dà lé ènìyàn lórí. Èyí táwọn èèyàn ń dà lórí lóòótọ́ ni agbára Ọlọ́run ni, ṣùgbọ́n ọ̀kan tó ju ọ̀kan lọ, èyí tí Jésù bá dà léèyàn lórí, ojú táwọn títa ayé yìí lọ. Bí táyé yìí ṣe lágbára tó, nítorí pé agbára Ọlọ́run, àṣẹ Ọlọ́run ni, ṣùgbọ́n ìtí Jésù dá ilé ẹ̀ lórí àbí tí Ọlọ́run fúnra rẹ̀ gan dà lórí láti orí tẹ̀mí mọ́ rẹ̀ wá, òun tó burú, òun tó lágbára ju gbogbo àwọn yẹn lọ. So àwọn tí wọ́n fi tí ọkàn wọn kún fún ìfẹ́ Ọlọ́run, tí wọ́n ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n ṣe gbogbo nínú ìlànà, àwọn ní kíni ìfẹ́ àmúrò yìí ó ń sàn lórí wọn. Èmi àti ẹ lónìí, bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọ ayé wa, gbọ́ wẹ́ẹ̀dì nísìnyí àti bọ́ sínú oṣù kẹwàá. Ìfẹ́ àmúrò yìí Ọlọ́run tún sí láti mọ́ mú kọ́ mọ sàn lórí ayé wa lọ títí lálẹ́ yìí. Ṣùgbọ́n ohun tí mo gbọ́dọ̀ mọ ṣe ni pé ìfẹ́ Ọlọ́run yẹn kó mọ gba ọkàn mi lójoojúmọ́. Ohun tí mo gbọ́dọ̀ mọ ṣe ni wípé kí ni kí mo ṣe gbogbo nínú òtítọ́, nínú òdodo, nínú ìbẹ̀rù, nínú ìfẹ́, nínú rẹ̀, nínú àmì mọ́ pẹ̀lú inú kan. Kí sì mọ jẹ́ ẹni tó lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Tó bá ti lè ṣe léyìí, ìgbà gbogbo ni òróró yẹn yóò mọ dà ní ọ̀tun. Olúwa yóò sì mọ jẹ́ agbára ẹnì kọ̀ọ̀kan wa. Yóò mọ jẹ́ bẹ́ẹ̀ ti pé olùràpadà fẹ́ni kọ̀ọ̀kan wa. Yóò mọ jẹ́ olùtọ́ni àti olùkọ́ni fẹ́ni kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni a sì rí i pé ojoojúmọ́ ìbùkún rẹ̀ yóò mọ̀ pọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa nínú gbogbo tá a bá ṣe. Yẹn pé kí ni ọ̀rọ̀ tí a sọ nínú ìwé mímọ́ nínú ìwé Dáfídì 23 ẹ̀ wípé kí ni nítòótọ́ ire àti àánú yóò mọ̀ tọ́bílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ iṣẹ́ níwájú mi lójú àwọn ọ̀tá mi lórí mi lórí okò àgọ́ mi sì kó àkùnrin sẹ́ni. Dandan ni yóò mọ̀ fara hàn nínú ayé rẹ, nínú ayé mi. Ohun tí ń já ní kò sí ẹnì kankan náà kò tún mọ̀ mọ́, orí bó òṣì kò tún mọ̀ mọ́. Ṣùgbọ́n ògo tuntun ní ó kù tẹ́nì kọ̀ọ̀kan mọ̀ bí ní òrèdóòrè nígbà gbogbo. Jẹ́ kí ìfẹ́ Ọlọ́run gba ọkàn rẹ. Bí ìfẹ́ Ọlọ́run bá ṣe gbọ́ ọkàn rẹ, tọ́lọ́run bùkún ọ yẹn, wá jẹ́ kí orin ọpẹ́, orin yẹn kó gbẹnu rẹ. Jẹ́ kí ayọ̀ rẹ kó kún láti mọ̀ yẹn lógo. Nítorí pé Ọlọ́run ti ṣàṣepé iṣẹ́ ìgbàanú rẹ. Ẹ̀rí ló kú ọ̀kú báyìí láti mọ̀ jẹ́. Ẹ̀rí ayọ̀ ló kú ọ̀kú tó láti mọ̀ jẹ́ báyìí. Àti èmi, ẹ̀rí ló kù kúkú tí mọ̀ jẹ́. Àní ẹnì kọ̀ọ̀kan wa, ohun tó kù ni pé kí a jẹ, kí àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ní bá wa yọ̀, kó bẹ̀rẹ̀ sí bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó bẹ̀rẹ̀ sí bá wa yin Olúwa lógo. Nítorí pé kí ni? Ìtayé rẹ, ìtayé mi, ìtayé ẹnì kọ̀ọ̀kan wa, ó ti gba ìyípadà rere pátápátá. Ṣùgbọ́n kò lè ṣeé ṣe, mọ́ gbàgbé, láì jẹ́ pé ìfẹ́ Ọlọ́run bá gba ọkàn rẹ, o lè ní ìpín nínú wípé ẹni tí wọ́n mọ̀ bá yọ ayọ̀ rere. Nítorí pé Ọlọ́run ní ṣe. Mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi, àti èmi àti ẹ̀yin, gẹ́gẹ́ bí Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀ ní gbogbo rẹ̀ àjọṣe fún wa wípé sí ni àní òun ló dárí òótọ́ nìkan wa, kò sí ìdààmú fún wa mọ́. Látàkókò lọ ní orúkọ ti Jésù Kristi, ayọ̀ tó ga jù ó kún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àjẹnitọ́ bẹ̀ sí kún fún orin ọpẹ́, orin ìyìn fún àwọn àṣírí tó lógo tó a bẹ̀ sí ní ṣe nígbà tí gbogbo ẹ̀ sì bẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ bá wa yọ̀, láti mọ yín lógo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé tó lógo jọ tí wọ́n ti ṣe inú ayé mi, wípé Ìbùkún tó ta tó lògùn jọ, ìwọ ti bùkún mi. Mo di ẹni tó bẹ̀rẹ̀ sí ní di aláyọ̀ jùlọ, tínú rẹ̀ dùn jọjọ, tó bẹ̀rẹ̀ sí láti mọ ìyẹn lógogo ìtí àwọn bẹ̀rẹ̀ sí ní yọ ayọ̀ rere fún bàbá. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ayérayé, fún gbogbo oore ayọ̀ tí wọ́n ti ṣe fún mi nínú àjọṣe yìí, àìní ọjọ́ tó tí wọ́n tún fi di rẹ̀ múlẹ̀ wípé kéde àní ìwọ Ọlọ́run olùbùkún, ìwọ bùkún ayé mi nítòótọ́, ìdààmú kòrò kò ṣe fún mi. Àní mo di ẹni tí mo bẹ̀rẹ̀ sí báyọ̀, àní oore ìyìn, oore ògo, oore ayọ̀, oore ọpẹ́ àìlókòmíkú tí mo kọ́ báyìí tí gbogbo ẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí dá kókó láti bá mi yọ̀, láti mọ ìyókò ògo. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti mi. Àgbà, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti mi. Àtòbíjì, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ ní gbogbo ìyìn forúkọ títí ìbẹ̀wò tí mo gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbé ọ̀gá Ọlọ́run ayérayé wípé tí gbogbo agbára tó fi jẹ́ lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bí mo ṣe ń jáde ní oṣù kẹsàn-án tí mo ń wọ ní oṣù kẹwàá lọ, èmi náà jẹ́ ẹni tí àwọn ènìyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ láti mọ bá mi yin orúkọ lógo fún gbogbo àwọn ìgbéga tó lógo jùlọ, fún gbogbo àwọn ìbùkún tí ò ṣe ròyìn, fún gbogbo àwọn oríire àní tọ́ta tó lógo jùlọ tó bẹ̀ sí jẹ́ ìpín mi láti mọ ṣe báyìí àti láti mọ gbà. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ dàda ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé Ọlọ́run alágbára ológo jùlọ wípé àìtí gbogbo agbára tó fi lọ látàkókò yìí lọ, àìní mo di alábùkún látọ̀dọ̀ rẹ̀, àìní látàkókò rẹ̀ bí mo ti ń jáde oṣù kẹtùbọ̀ wọnú oṣù kẹwàá lọ, àìní mo jẹ tí mo bẹ̀ ṣàṣírí tó ga tó lógo tó lógo ìtí gbogbo ẹ̀ síbẹ̀ sí darapọ̀ pẹ̀lú mi láti máa bá mi yin orúkọ lógo, àìní láti máa mi gbórúkọ rẹ̀ ga, láti máa bá mi fọ pàtàkì fún orúkọ rẹ̀, àìní fún àwọn ìgbéga tó lógo jùlọ, àìní fún àwọn ìbùkún tó lógo jùlọ, àìní fún àwọn àṣẹ tó ga tó lógo jùlọ, àìní tó bẹ̀ sí tẹ̀mí lọ, àìní tó bẹ̀ sí ṣe fún nípa agbára tàṣẹ rẹ̀, àìní fún títà tó bẹ̀ sí níta nípa agbára tàṣẹ. Ògo ní forúkọ rẹ̀ bàbá, ògo ní forúkọ rẹ̀ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mímọ́. Atóbi jù bàbá, ọmọ ṣé o, alágbára jùlọ, ọmọ ṣé o, olórí ọ̀fẹ́, ọmọ ṣé o. Èmi bẹ̀ ṣe àgbà ọpẹ́ àti èmi wípé gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni àdé èmi jẹ́ ní gíga nípa ọwọ́ ọ̀tún agbára rẹ̀, nípa àbùkù rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ayọ̀gbà okun ayé mi tí mo sì jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní yọ̀, àti tó bẹ̀rẹ̀ sí ní orúkọ lógo ní gbogbo ọ̀rẹ́ nípa agbára àṣẹ rẹ̀. Ìdá ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ìdàpọ̀ pẹ̀lú láti máa bá mi yorùkọ, láti máa bá mi gbórúkọ rẹ̀ ga pẹ̀lú. Òṣìṣẹ́ Ọlọ́run ayẹ, òṣìṣẹ́ ológo jùlọ, òṣìṣẹ́ olórí ọ̀fẹ́ yọ mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba yìí mi. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ àti fún iṣẹ́ ọlọ́kà ti Jésù Kristi, fún àṣepé tó ga tó lógo jọ tí wọ́n ti ṣe inú ayé mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé gbogbo ọ̀nà ire ìwọ ti là fún mi àti ògo, gbogbo ilẹ̀kùn rẹ ògo ìwọ ṣí fún pátá tí gbogbo agbá tó fi jọ́ lọ́rùn ni. Àní mo di ẹni tó ga, tó ń pọ̀, tó ń gbilẹ̀ ní ògo, tó sì ń gbòòrò rẹ̀ sí lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí àti ayọ̀ tó lógo jùlọ ló kù tí bẹ̀ sí ní jẹ́ báyìí, àìtí sì bẹ̀ sí ní yọ̀ láti mọ yorùkọ. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ, mo gbé orúkọ rẹ ga fún gbogbo àṣepẹ́ tó ga tó lògùn tí wọ́n ti ṣe ìgbé ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Èyí jẹ́ pé tí gbogbo agbára tó fi jọ́ àdìgbò mi ṣe jáde kó nínú oṣù tí mo wọ ní oṣù kẹsàn-án lọ, oṣù kẹwàá lọ ní gbogbo ọ̀nà rẹ ògo pápátá àìní ìwọ ti là fún mi sẹ́, àní gbogbo ilẹ̀kùn rẹ lóko pápátá àìní ìwọ ti ṣe fún mi pápátá. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àní ire àyànfẹ́ ọbẹ̀ ṣe ti gbogbo ẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo. Ìjẹ́ bẹ́ẹ̀ ni àní ìgbéga tó lòjọ́ ọbẹ̀ ṣe ti ní gbogbo nípa agbára àṣẹ rẹ, ayọ̀ tó ga jù ọbẹ̀ ṣe kọ̀ọ̀kan mi, orin ọpẹ́, orin ìyìn, orin ògo àyìn ló kò mí kú tẹ̀mí ọmọ kan lójoojúmọ́ sí ìwọ Ọlọ́run alààyè fún gbogbo àwọn ìgbéga, fún gbogbo àwọn àlùyọ, fún gbogbo àwọn ògo tó ga jù tó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ ni, àti fún gbogbo àwọn oríire tó lògo jọ tí mo bẹ̀ sí ní gbé ṣe ni, àti fún àwọn àṣẹ tó lògo jọ tó bẹ̀ sí jẹ́ ìsinmi báyìí ní orúkọ Jésù Kristi, àti fún gúúsù àríwá tẹ̀lé àti tó bẹ̀ sí kóra fún ọ nípa àgbàtà àti ògo tó ga jùlọ. Ògo ní fún orúkọ rẹ, àti fún bùkún àìní tó ṣe kan ìfúnná tó kò àìní tí wọ́n dà lómi lórí àìní tó tẹ̀lé mi lọ. Ìjẹ́ pé ayé mi àìní kò tó mọ̀ dààmú kó àṣọṣe kankan mọ́. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mọ́ àrùmọ̀. Bàbá, gba ọpẹ́ ńlá, gba ìyìn. Olúwa gba ọpẹ́, Olúwa gba títí èmi mọ̀ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. O ṣé Ọlọ́run alágbára gíga jùlọ. O mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ ọ́ lóore wípé tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní gbogbo rẹ̀ àjọ oṣù yìí, agbára àti àṣẹ láti gbọ́ bí ògo ìwọ tó gbé wọ̀ mí ní ọ̀tún ìwádìí tó ń gbòòrò ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí tàrí ní ògo ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ọ̀nù ògo nígbà bọ́ọ̀nù ìgbà ní òṣìbọ̀ṣe gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó rẹ̀ jọ ọwọ́ àṣìmúṣẹ Bí mo tún ṣe ń jáde ní oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹwàá ni mo tún lọ láti lọ mọ tayọ ju títí àtẹ̀yìnwá lọ, ju títí oṣù kẹsàn-án lọ nínú ògo tó ga jùlọ. Àti ìrírí mi, ayọ̀ mi, ó tún wá ń pọ̀ sí, yóò tún máa pọ̀ sí láti láì. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ológo tó ní gbogbo ògo, gbogbo orúkọ rẹ̀ ga, ayé rẹ̀, bàbá, gba ọpẹ́ àti èmi. Ológo tó gba ọpẹ́ àti èmi. Mẹ́ta nínú ọ̀kan mo sọ wípé ọmọ ṣe èyí fún àṣepé oríire ògo tó ga tí wọ́n ṣe ní ayé mi ní gbogbo ìrìn àjò oṣù yìí, èyí fún àṣẹ àti agbára tó ga tó lọ àìtí wọ́n gbówó nínú oṣù, nínú gbogbo ìrìn àjò oṣù yìí. Èyí jẹ́ pé tí gbogbo agbára tó fi jẹ́ lọ àdìpọ̀ jẹ́ tó bẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lógo jùlọ. Àyíjọ tí wọ́n bẹ̀ sí pọ̀ ní ògo tó ga jùlọ, àìbọ̀ pọ̀ ní ògo tó tayọ, àìbọ̀ pọ̀ ní ìbùkún tó ga jùlọ, àní gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó ga, àní ọbẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Gbígbòrò àdìbò gbòòrò nínú ògo, àní gíga àdìbò ń ga nínú ògo sẹ̀, àní ṣíṣeré àdìbò ń ṣeré nínú ògo, oríire gbogbo pátá pẹ̀lú ògo tó ga jùlọ, àní ọbẹ̀ sí tóbi lọ́wọ́, àní gbogbo ọ̀nà láti fi gbogbo wá àti gúúsù àríwá àti gbogbo àti wọ́n àwọn tí wọ́n ọ̀nà, àní mo bẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó lógo jùlọ, mo bẹ̀ sí gba ìgbéga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni àní bí o tún jáde nínú oṣù kẹsàn-án tó mọ̀ wọnú oṣù kẹwàá lọ ni, àní jíjà ìtẹ̀ wá lọ ju gbogbo àwọn oṣù kọjọ, àní èmi tún láti lọ gbilẹ̀, láti lọ gbò, láti mọ̀ ta nínú ògo tàti wá lọ, láti mọ̀ ṣe orí ògo tàti wá. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ, láti fi ṣe ògo ni fún orúkọ rẹ, Olúwa ògo ni fún orúkọ rẹ, ìgbà tó pé ògo ni fún orúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé mo ṣe, ní gbogbo ọ̀nà àní gbogbo orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fọ. Mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, arúgbó ọjọ́, ẹlẹ́rù ológo jùlọ, mímọ́ mọ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa títẹ̀ ìbí ọmọ yọ ètò pé láì àti láti gbogbo agbára tó fi jẹ́ olùbùkún, olùgbéga, olùṣe lónìí, agbára àti àṣà tó di mi ni èmi kò tún wálẹ̀ mọ́ ni bí kò sí pé mo mọ̀ ga iṣẹ́ ọ̀sẹ̀ ṣe àní kò tún wálẹ̀ mọ́ àyè ọmọ ga sí ọmọ fọ̀ nínú ògo ojoojúmọ́, nínú ògo tó ga sórí ògo, èmi tiẹ̀ tó tinú ògo bọ́nu ògo, nínú ògo nínú ògo bọ́nu ògo, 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 ìyìn ọlá àti pẹ̀lú forúkọ mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Nítòótọ́ àti ní òdodo lọ sa gbogbo pàtàgbà láti pé níwájú Ọlọ́run, ṣùgbọ́n kò sí bó ṣe lè sa gbogbo pàtàgbà láti pé tó níwájú Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ sì ni ọ́. Tó fún ìdí èyí, rẹ́ra rẹ sílẹ̀, mọ́ra rẹ ní ẹlẹ́ṣẹ̀. Ẹni yòówù kó wù kó jẹ́, kò sẹ́ni tó lè pé níwájú Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé o pé o, ẹ pé o ò nídìí rẹ̀ ńgbà náà. Ṣùgbọ́n ní ti tèmi o, àmọye èrò tí ènìyàn rò tínú Ọlọ́run ò dùn sí, àmọye ìjókòó tí ènìyàn jókòó tínú Ọlọ́run ò dùn sí, ṣé ìwọ lè dáhùn sí? Ọlọ́run nìkan ló dá sí. So kò sí bó ṣe fẹ́ pa òfin Ọlọ́run mọ́ tó, dandan ni ó kù síbi kan. So ẹni tó fi mú ohun kan tí mo ti fẹ́ kọ́ mọ sí lágbárí rẹ ni wípé kí ni èyí tó fi mú tí Jésù sọ pé ẹni rere kan kò sí, kí ló tí wọ́n fi ń pòun lẹ́ni rere? Kì í ṣe èmi àbí ẹ àbí ìwọ ló àmọ́ sọ pé kí ni ẹni rere kan ní ẹ̀bùn pé níwájú Ọlọ́run. No, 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 no. Èmi kan yìí mo mọ́ra mi, èmi ò pé níwájú Ọlọ́run. So kò lè sú mi, kò lè rẹ̀ mí. Ojoojúmọ́ ni mo béèrè fún ìwẹ̀ nígbà tí dáríjì ẹ̀ṣẹ̀ lọ́tún lójoojúmọ́. Tó wò tá pé bákan náà ni wọ́n náà bá ríra rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àánú ni mo béèrè fún. Ọlọ́run ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run fún ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, Olúwa bójú láti orí tẹ̀mí bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run àní bójú láti orí tẹ̀mí bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ọlọ́run àní kò mi ò ní àwáwí kan tí wọ́n fẹ́ ṣe wájú rẹ, èmi ò ní ohun kan tí wọ́n fẹ́ ṣe wájú rẹ tó pé kíni lẹ́yìn rẹ ẹni rere kan kò sí, lẹ́yìn rẹ ẹni mímọ́ kan kò sí, lẹ́yìn rẹ ẹni pípé kan kò sí. Ọlọ́run àní kí wá ní àwáwí tí wọ́n fẹ́ ṣe níwájú rẹ, èmi ò rí o. Ohun kan tó tí mo rí sọ náà ni pé kíni látòrí tèmi bójú wọlé, látòrí tèmi bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́, ní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́, dá mi láre nítorí ògo àti inú ògo rẹ, bàbá dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi mímọ́. Ògo ni fún ọkọ̀ ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀dùnmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run á ṣe fún mi ní ọ̀tun. Má ṣe dáwọ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun dúró lórí ọ̀rọ̀ ayé mi láti máa ṣe fún mi lórí ọ̀rọ̀ rere. Bí mo ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án láì wọnú oṣù kẹwàá lọ, Ọlọ́run, wọ́n á túbọ̀ máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ju tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, láì àti láì kí n máa jẹ́ mímọ́ níwájú rẹ, kí n máa jẹ́ ẹni bí ọkàn rẹ, kí n máa jẹ́ iyọ̀ àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere, ohun àmúyangàn fún Ọlọ́run láì àti láì ní gbogbo ọjọ́ ayé mi. Gbogbo ẹ̀sùn àwọn àkọsílẹ̀ ibi búburú yóò tà ń kójọ nípa ti tèmi, Àyè fún ìdíwọ́, fún ìdènà, fún ìbáni, fún ìjániwálẹ̀, àyè fún ibi lórí ọ̀rọ̀ ayé mi àti lórúkọ ti tèmi. Ọ̀yá, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀ àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti òòṣà gbogbo pátá, ọ̀yá, kí wọ́n parun, kí wọ́n dohun tí kò sí mọ́. Gbogbo tí í ṣe Sátánì àtàrí kèrèkèrè àti gbogbo èèyàn búburú, agbára búburú, gbogbo ìkórajọ gbígbá gbogbo pátá ju ti àtẹ̀yìn wa lọ, ọ̀yá, kí wọ́n tún wọnú ọ̀gbun ìgbèkùn àìníṣẹ́ tó tún jìtà sí wa lọ, kí wọ́n tún fún pa ju bó ṣe fún pa níbẹ̀ lọ, débi pé kí àní kí wọ́n má lè rójú tó ara wọn, débi kí wọ́n lè rántí bàbá òun kọ̀ọ̀kan ti ṣe tèmi láti sọ pé àwọn ò gbégbé iṣẹ́ ibi kankan mọ́. Ọlọ́run, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lé inú ẹ̀jẹ̀ Jésù á túbọ̀ ṣe fún mi lọ́pọ̀lọpọ̀ láì sí mẹ́sẹ̀ ní gbogbo àní ojoojúmọ́. Èmi gangan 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 wá ní àní wọ́n wádìí ayé mi kò sì mọ rí rẹ̀. Gbogbo ohun tí yóò bá ti fògo fún ẹ tí ì ṣe fọwọ́ lọ́nà ayé mi kó di fatibutìbò kó lu ayé mi pátá, àní kó di fọ́dànù kó lè pátá, àní ọkọ́kọ́ gbọ́dọ̀ ṣẹ́kù, àní kó sì di jòdù pátá bó ṣe kó nu ayé mi, àní ọkọ́kọ́ mọ̀ sí ní jẹ́ ọ̀kan jẹ́ náà fún ní àti padà sínú ayé mi mọ́ ní gbogbo ọ̀nà láì àti láì kí wọ́n máa jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ tó lágbára, tó lágbára, tó lógo jù, tó lẹ́gbẹ́, tó lójú wọn, èyí tó ń mọ́lẹ̀, tó ń gbòòrò, tó lágbára sí lójoojúmọ́, èyí tó ń dùn, tó funfun, tó sì ń dára sí lójoojúmọ́, fún ògo àti inú ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àmọye ènìyàn, ìgbàlánà àgbà inú gbẹ̀rẹ̀ àgbàlá ayé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àyè ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ inú ilé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, àdúgbò, agbègbè, agboolé, àwùjọ àti orílẹ̀-èdè gbogbo, ibi tẹ́sẹ̀ mi àti tẹ́sẹ̀ mi lè tẹ̀ fún ògo àti inú ògo rẹ̀. Ìjẹ́ pé ẹ̀rí tó lógo jù yóò mọ̀ gba ẹnu ọ̀pọ̀lọpọ̀ ẹnu àwọn ènìyàn, èyí tí ìyìn, ògo, ọpẹ́ sí wọ Ọlọ́run àìpẹ̀lú orin tó ta tó dùn jùlọ, àní yóò sì mọ mi gbogbo orílẹ̀ àgbáyé, èyí tí gbogbo tí ìjọba kò Sátánì àtàríkèrèkè yóò sì mọ owó bẹ̀rẹ̀rẹ̀ láì kò síbi kan ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lè yẹ aṣọ pátá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bàbá, Júdà àti wọn túbọ̀ dá mi láre, jẹ́ kí mo dẹ̀ ń dá láre, wá túbọ̀ bọ́ dá mi láre ní gbogbo ọ̀nà àti ní gbogbo ìjọba ṣe àdìwá bọ̀ dá mi láre níwájú ẹnikẹ́ni àjẹ́ kí n rí dá láre gbà àdì kí mo dá mi láre. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀mí lọ, kí má ṣe jẹ́ ìta ní ìkẹyìn, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì bá ọkọ̀ lọ, àbí sábọ̀ tí ń ju ojú ọ̀nà ṣùgbọ́n tóun gangan fúnra rẹ̀ tí ń jẹrà síbi tí wọ́n ń gbèsè títí gbé ju ojú ọ̀nà fún àwọn ènìyàn. Àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú àtojú rere ọ̀nà rẹ̀ àti tènìyàn gbogbo nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó rí rẹ̀, jẹ́ kí tó mọ ní wọn gbàtà sí wa lọ. Ayé mi kó tó àmọ́ kún fún ògo tó kàtẹ́lẹ̀ pé tó ń rẹ̀ sí wa lọ ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú àṣẹ àtagbára rẹ, ọ̀rọ̀ rẹ ni. Ọ̀yá, àríkíbọ̀ yọ tuntun kí iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi àkábọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ àtòrò sí ọ̀tún lójoojúmọ́. Ẹ̀rí rẹ tó lógo tó gàjọ kọ́ta mọ̀ jẹ́ ìpè mi bó jẹ́ tìmí lójoojúmọ́ àti wá lọ. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run àìpọ́pátá ní gbogbo ọ̀nà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù mo bèrè wá ṣe fún tiwa agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù ṣe fún ti gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni. Àìláì àti ẹni gbogbo ọjọ́ ayé mi akébi kí n jẹ́ mímọ́ fún ògo àti ológo rẹ̀. Àìláì àti ẹni gbogbo ọjọ́ ayé mi àì kí n jẹ́ àìní ohun ìdùnnú, àwòkọ́ṣe, ohun àmúyangàn, àpẹẹrẹ rere, àìní bí ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí àmì ṣe mi ọkàn rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi láì àti láì ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà bàbá ọ̀bẹ mímọ́ ayé àìní gbogbo nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù àṣẹ fún mi. Àìní bá ṣe pẹ̀lú bá ṣe tó àtúbọ̀ ṣe ìrìbọmi ìwẹ̀nùmọ́ fún mi àti wọn lọ. Ọ̀yá, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ mi, àwọn ẹ̀sùn gbogbo èyí tá à ń kójọ nípa tèmi, àní fún ìdálẹ́bi mi, àní fún ìdíwọ́, àbí fún àtakò mi láti lójú rẹ, níwájú rẹ, níwájú ènìyàn gbogbo, ní fóònù gbogbo. Olúwa, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àtàgbà àti pẹ́pẹ́ àti gbogbo ẹ̀kún òjò tí kò sí mọ́ ní orúkọ Jésù Kristi. Àìkún òjò tó parí pátá ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní gbogbo tí ṣe Sátánì àtàrí kèrèkèrè, gbogbo tí ṣe ìjọba kan àtàgbọ̀kùn, gbogbo ibi búburú gbogbo pátá, àìjọ kóra jọpọ̀ tí wọ́n ń gbégbé iṣẹ́ kí ìwé iṣẹ́ kíbi kí kó jẹ́ lórí ayé mi àbí lórí iṣẹ́ mi lórí gbèsè mi ni. Ọ̀yá, àní kí wọ́n wọnú ìgbèkùn ọ̀gbun àníṣà ìlọ́jú àti wọn lọ́kọ́ táyé ìgbé Jésù Kristi, kí wọ́n fún pa síbẹ̀, àní kí wọ́n mọ̀ sí náfààní àti lè rójú tó ara wọn débi kí wọ́n sọ pé wọ́n lè rántí bàbá wọn kò sì tèmi láti máa gbégbé iṣẹ́ kí gbèsè mi kankan mọ́ láì àti lẹ́yìn orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé inú ẹ̀jẹ̀ Jésù Kristi àti wọn lọ. Bàbá, àdìbò ń tẹ̀ ọdún bọ̀ àìgbébí ṣe pàṣẹ padà báyìí jáde ní oṣù kẹsàn-án àwọn oṣù kẹwàá lọ́nà àdì wádìí ayé mi kò sì rí ayé mi pátápátá láì kù sí mi kankan. Gbogbo ohun tí òfòkò tí èsì fọ́nù ayé mi yà kó di fatubo tí gbódò ayé mi kó di fọ́dà ní kó ní àti gbogbo tí gbogbo àìkó sì jẹ́ ohun tẹ́lẹ̀ tó kọ́ bá ṣe kọ́ iye ọkàn ọkàn gbọ́dọ̀ náà fọ́nà àpàṣẹ ayé mi mọ́. Ayé mi kó jẹ́ mọ́ pátá fún àṣírí rẹ, kí n jẹ́ ìmọ́lẹ̀ tó lágbá, tó ń tàn, tó ń gbòòrò, tó sì mọ́lẹ̀ sí ní ọ̀tún lọ́tún lójoojúmọ́, tó tún wá ń nípọn sí lójoojúmọ́, tó tún lágbá sí lójoojúmọ́, àì tó tún pọ̀ sí, tó tún tàn sí, tó tún kálẹ̀ lójú àti wá lójoojúmọ́, àní fún ògo àṣírí ògo rẹ, kí tún wá jẹ́ iyọ̀ tó dùn, tó dára, tó mọ́ jùlọ, tó tún fún jùlọ, èyí tí kò tó ládùn jùlọ, èyí tí kò lè bàjẹ́ láti pé ojoojúmọ́ àyè ló ń tuntun sí, ojoojúmọ́ ló dùn wò sí, ojoojúmọ́ ló lágbá sí, ló sì ṣàǹfààní, ló sì sára lórí lọ́pọ̀lọpọ̀ ní Orúkọ Jésù, fún ògo àti ògo rẹ, fún gbogbo nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ọdún, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àwẹ̀rẹ̀, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ agboolé, agbègbè, orílẹ̀-èdè, igun mẹ́rin àgbáyé gbogbo, ibi tẹ́sẹ̀ bí tẹ́sẹ̀ bí tẹ́, àti fún ògo àti ògo rẹ. Ìjẹ́ pé ẹ̀rí rẹ tó lógo jọ ayé wọn gbẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìjẹ́ pé orin yìí, orin ògo, orin ọlá, orin ọpẹ́ sí wọlé, àní yóò sì mọ pọ̀ sí ọmọ gbẹ̀rẹ̀, yóò sì mọ gbogbo orílẹ̀ àgbáyé. Ìjẹ́ gbogbo tí ṣe ìjọba òkun sẹ́tà àṣẹ yóò mọ wó lẹ̀ bẹ̀rẹ̀ rẹ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ ní orúkọ tí Jésù Kristi. Èrò ìjọba ọ̀run àní báyìí àní yóò sì mọ pọ̀ sí lójoojúmọ́ ní gbogbo ọlọ́ àìrí pẹ́ ìrìbọmi ìwẹ̀ ní mọ́tò orílẹ̀-èdè àtúbọ̀ ṣe kọ́lá àjọ àti wá lọ ní orúkọ tí Jésù Kristi. Wàá túbọ̀ dá mi láì ju bó dá mi láì lọ, àkítúbọ̀ dá mi bó ṣe gbà lọ, àkítúbọ̀ pọ̀ ní dára bó ṣe dára lọ, àkítúbọ̀ jẹ ìdára bó ṣe dára lọ níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí wọ́n ṣe ní gbogbo ìgbésẹ̀ mi, ní gbogbo wọlé jáde mi pátá gbogbo. Àní ìjọba ọ̀rọ̀ ọmọ sì bọ́ sọmọ lọ, kí mọ̀ sí jẹ́ ìta ní kẹyìn, kí mọ̀ sí jẹ́ àpèrè tọkọ tí kì í bọ́kọ lọ àbí sábọ̀ tí ń jó ojú ọ̀nà, ṣùgbọ́n tó nǹkan tí ń jẹ̀rà síbi tá àgbèsí àti mọ̀ ojú ọ̀nà fún àwọn ènìyàn ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọn mi wẹ̀rí mọ́tò dúró ìgbẹ́jẹ́ tá a tó inú ẹ̀gbẹ́ òjò Jésù ní òrèdó tí a ṣe fún bàbá àdìgbà tí pẹ̀lú àjẹ́ oṣù kẹta wọnú oṣù kẹwàá lọ ni tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere rẹ àti tí ènìyàn gbogbo ní orúkọ Jésù. Akíntó amọ̀ríwá bó ṣe rí gbà lọ, tí gbogbo agbára tó fi hàn ní ìṣẹ̀lẹ̀ alóka Jésù àti ẹ̀bẹ̀ akíntó amọ̀ríwá bó ṣe rí gbà lọ, ní gbogbo akíntó amọ̀ríwá bó ṣe gbà lọ, ní òbùkún rẹ, ní ọlá àti gbà, ní ògo àti ọlá akíntó amọ̀ pọ̀ sí bó ṣe lọ, nígbè akíntó amọ̀ pọ̀ sí bó ṣe lọ, àìní tí ìṣe rẹ ẹ̀tọ́ amọ̀ pọ̀ akíntó amọ̀ tẹ́ bó ṣe tayọ lọ, àti gbogbo agbára tó fi jọ lọ́rùn ni ní orúkọ Jésù Kristi àti ebi àṣẹ ìṣàjọ àti bó ṣe gbà àti ní ọ̀tún ní ọ̀tún ká tó àmọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun tó ga tó lògo jùlọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ, èyí tó tó fi ìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ èyí tó mú kọjọ́ kọ́ bóyá tún pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ sẹ́, àní ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo tó ga tó lè pé tó ní ojú àti wá lọ, kí ẹ̀rí ògo ìyànlá kó tó àmọ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀ pátá àti wá lọ ní orúkọ Jésù ọba. Àní ìrìbọ̀ ìwọ mọ́tò orí ẹ̀jẹ̀ aṣẹ́wó agbájọ náà òkú kọ́ mọ̀ jẹ́ tirẹ̀ ó ṣe bàbá ìmọ̀ tó pọ̀ ṣe ìwọ ti fìdí ìmúlẹ̀ bàbá ní gbogbo ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lọ́pọ̀lọpọ̀ kó sì mọ́jọ pẹ̀lú gbogbo agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán, èyí tí kò ṣe é ròyìn. Kí ju tí àti wá kí tún wá kún fún agbára, kí tún pọ̀ ní agbára Ọlọ́run àti Jésù Kristi àti wá lọ ní gbogbo ọ̀nà. Bóyá ìfẹ́ náà kó tún wá gba ọkàn mi tó bẹ̀ débi pé kí ni ìbùkún Ọlọ́run àní tó ṣe kan kò ṣe òkú bẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àní kí ayé ọkàn mi kó tó kún fún ìfẹ́ Ọlọ́run alààyè láti mọ kí n mọ ṣe gbogbo nípa ìdarí Ọlọ́run alààyè. Ìbùkún ọ̀pọ̀lọpọ̀ àti àṣekọ̀ yà kó tó mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà nígbà tí gbogbo ògo sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láíláí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó lè gbé tó lè tó lè tó lè jọ lọ ya kọ́ọ̀rù bí àkóso bọ́jọ́ dídí ní gbogbo ọ̀nà, àìkú mi kó sùn bọ́jọ́ dídí àìsí mẹ́sàn ní gbogbo ọ̀nà, àìkí tún jára kí tó pọ̀ sí agbára ju àti wá lọ, àìrínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ ní orúkọ ti Jésù Kristi náà àìtí gbogbo agbára àyíyàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi tí kò lè gbé tí kò dá tí kò dá fi jọ ni, àìtí gbogbo agbára tó wà nínú kú àti àjíǹde Jésù Kristi, gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi ni, tí gbogbo agbára tó lọ fi jẹ́ Ọlọ́run àtòbí jọ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́ọ̀rù mi lódìdí ní gbogbo ọ̀rọ̀ ìfẹ́ Ọlọ́run àìkú tó wà gba ọkàn mi ó sì gba ọkàn mi lọ láti mọ ṣe gbogbo dídùn pẹ̀lú òtún àti òdodo, àìdá tí mo gbá láti mọ pọ̀ ní ìbùkún láì bó ṣe pọ̀ ní ìbùkún lọ, láti mọ pọ̀ ní ìgbéga ṣe lọ́nà àti lọ gbogbo ṣe lọ, àdìbá àti jáde ní oṣù kẹta àwọn oṣù kẹwàá ayé mi kó tó àbọ̀ pọ̀ ní ògo àti ìbùkún àti ìgbé Ọlọ́run àti lọ ní orúkọ Jésù. Ìdẹ́mọ̀ kọ́ọ̀nù mi dédé mọ̀ jù dédé kọ́ọ̀nù mi dédé àmọ̀ jù dédé tí gbogbo agbára àti àti ìbẹ̀rẹ̀ káwọn Jésù àkọ́ọ̀nù mi kò sì mọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nà mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó tayọ ìtí ẹnikẹ́ni lè dá dúró, tẹ́nikẹ́ni lè jábọ́, tẹ́nikẹ́ni lè mú wálé láláì ju tí àti wá lọ, kí tó pọ̀ sí ní agbára, kí tó kún fún agbára ju àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ àtòkè wá torí tèmi wá nínú Ọlọ́run, lọ́wọ́ Ọlọ́run ju tí àti wá lọ bí mo sì ń jáde nínú oṣù kẹsàn-án tí mo wọ inú oṣù kẹwàá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tí kò lákàwé, tí kò ẹ̀mí, tí kò sí tó ta tó gbólógo jùlọ yà kóòlù mi lójijì ní orúkọ tí Jésù Kristi, kò sì mọ̀ jù láìsí mẹ́sà tí gbogbo agbára tó ga tó lè gbẹ́ tó lójú wọn àìkóòlù mi lójijì kò sì mọ̀ jù lójijì láìsí ẹ̀mí láìsí tí gbogbo agbára tó ga tó lè gbẹ́ tó lójú jùlọ tó ta jùlọ èyí tí ẹnìkẹ́lẹ́ lórí òròyìn àti kò sí ròyìn tọ́sẹ̀ ní orúkọ tí Jésù Kristi wọn ajára kí tó pọ̀ sí lágbára ju tàti wa nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Àìbí ó ti tẹ̀síwájú bá ṣe jáde nínú oṣù kẹsàn-án òní kan àìtí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà ní orúkọ Jésù, èyí tó lọ fi jọ́lọ́run atóbi ju ológo jùlọ rẹ̀ ya ìdè mọ́ kóòlù mi wà pọ̀ mọ́jọ́dé kóòlù mi àmọ́jọ́dé ètò àpò ní agbára àti ìdílé mi àti mísọ́ agbọ́rọ̀ àti wà lọ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà yà kìbẹ̀ sí ní pọ̀ ní ògo àti ìbùkún lóhùn àlàyé àti wà lọ àyíbẹ̀ jẹ́ lóṣù àyíkúyẹ tó máa mọ̀ pọ̀ ní ògo ìbùkún àti wà lọ ṣe àyíkúyẹ tó máa mọ̀ pọ̀ ní ìrì àti gbẹ̀gẹ́ Ọlọ́run àti wà lọ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà ya àyíkútayọ àkìbẹ̀ sí tayọ àyíkúkú mọ́tò kan ní ìbùkún láyé láti gbogbo àkìbẹ̀ sí gbàgbé gbogbo àyíkú tó máa tayọ gbogbo ìdí ẹ̀mọ́ kóòlù mi lóde àwọn gbẹ́nu mi lóde kóòlù mi àkóso mi ní orúkọ Jésù. Àyíbẹ̀ sí wọnú oṣù kẹsàn-án àyíbẹ̀ látàkókò lọ ya àyíkíbẹ̀ sí ní pọ̀ ní ìgbéga àti ìbùkún àti wà lọ kíbẹ̀ sí pọ̀ lórí àti wà lọ àyíkíbẹ̀ sí kún fún ìyanu àti ìgbéga tó lógo ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ kúnnù mi àmọ̀jòdìdì kúnnù mi ọmọjòdìdì kúnnù mi kò gbogbo ògo yà kọ́ àbẹ̀jẹ́ ìbòjẹ́ tó lọ ayé mi gbogbo ìyàtọ̀ ẹ̀kọ́ àti ajẹ́ tó bòjẹ́ tó lọ ayé mi àti gbogbo ògo kó tó máa jẹ́ bòjẹ́ tó lọ ayé kó tó bá kú láti mọ gbọ́ ìbòjẹ́ lọ ìdẹ́ mọ́ kúnnù mi lóde àmọ̀jòdìdì kúnnù mi kò sì mọ̀jẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àkọ́nù mi mọ̀ jò láìsí mi àti àṣà rẹ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò dúró, tí kò nákàwé ní gbogbo ọ̀nà. Ọ̀yá gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo tí Ọlọ́run dá pátá ti ṣe ọwọ́ Ọlọ́run alààyè kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ àti ire látọ̀dọ̀ wọn. Àní ní gbogbo ọ̀nà kí ayọ̀ mi kó tó àmúkún bó ṣe kún lọ ní gbogbo ọ̀nà, àní ara mi kó tó máa yẹ bó ti yá lọ ní gbogbo ọ̀nà, kí tó wá ní ìwúrí ju bó ṣe ní ìwúrí lọ láti mọ yin Ọlọ́run yẹn, láti mọ gbórúkọ àti pé àní gbogbo orílẹ̀-èdè àgbáyé gangan àní wọ́n sì mọ dapọ̀ pẹ̀lú láti mọ yin Olúwa lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí ọ̀lẹ́gbẹ́ tí òdòdó tí kò náà kàwé tó kàwé tí kò sí òròyìn tán ẹ̀yà kọ́ọ̀lù mi lójijì ẹ̀yà bọ̀ ojú ní gbogbo ọ̀rọ̀ ẹ̀yà kọ́ọ̀lù mi àpòsí mọ́jú láìsí mẹ́sàn rẹ̀ lọ́pọ̀lọpọ̀ àyè tí kí ní ọ̀sán tí wọ́n kí tó jẹ́ pé kí tó pọ̀ sínú agbára ní Ọlọ́run àti Jésù àti wọn lọ tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú gbogbo agbára tó wà nínú ikú àtàjẹ Jésù Kristi ni, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi ni, tí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run ayérayé àní kò ṣohun tì ní ní orúkọ Jésù Kristi. Ya ìgbéga tó yà kó bẹ̀ jẹ́ tèmi, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ohun gbogbo tó láti ṣe ọmọ àìkọ́ bẹ̀ sí kóore lèmi lọ́wọ́, àìkọ́ bẹ̀ sí kóore fún mi, àìkọ́ bẹ̀ sí gbèmí, àìkọ́ bẹ̀ sí rẹ̀ lọ́wọ́, àìkọ́ bẹ̀ sí gbà ìrọ̀ tó ga jù, àìbẹ̀ sí jáde ní oṣù kẹsàn-án àwọn oṣù kẹwàá lọ, àìkọ́ bẹ̀ sí ní gbà ìrọ̀ lọ́pọ̀lọpọ̀, àìkọ́ bẹ̀ sí gbàgbé lọ́pọ̀lọpọ̀, kí bẹ̀ sí gbà ṣe lọ́pọ̀lọpọ̀, àìkọ́ bẹ̀ sí lọ́pọ̀lọpọ̀, àní ìgbé kọ́ tó bẹ̀ sí lọ́pọ̀ ògo yà kọ́ bẹ̀ sí àìkọ́ bẹ̀ sí pọ̀ ní ìyá tó ga lógo jọ gbogbo lórúkọ Jésù Kristi. Àìní orúkọ Jésù dẹ̀ mọ́ kóòlù mi àmọ̀jọ́ dídì akóòlù mi ọjọ́ dídì kóòlù mi ká mọ̀jọ́ àìní gbogbo ayọ̀ tó ga kọ́ bẹ̀ sí tèmi láti mọ̀ gbòòrò àìkí jẹ́ tí gbogbo yọ gbọ́ àgbáyé bẹ̀ sí báyọ̀ láti mọ̀ yorùkọ láti mọ̀ gbòòrò ní orúkọ Jésù dẹ̀ mọ́ kóòlù mi dídì àmọ̀jọ́ dídì akóòlù mi dídì àmọ̀jọ́ dídì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mọ́ náà ó kọ́ọ̀nù mi lódìdí. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà pátápátá ìjà tí wọ́n lọ tí gbogbo agbára tí a kò lè rí tá a kò lè sọ nípa rẹ̀ tán ni. Ó wá ń jònú ayé mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ débi pé kéde àní ó tún pọ̀ ju ọjọ́ orí mi gangan lọ fún ara mi. Nínú Ọlọ́run àìní Jésù Kristi, mo tún pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára àti wá lọ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ayé àti ọ̀run ni ìtọ́ka tó lóògùn jọ níbẹ̀ ní kàwé Jésù Kristi tó wà nínú ikú àtàjẹ, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ Jésù, tó wà tọ́lọ̀ fi jẹ́ Ọlọ́run ayérayé ni ní gbogbo ọ̀nà. Ọ̀yá ìkórè tó ga jùlọ àti mo bẹ̀ sí di kíkó, mo bẹ̀ sí ní kó wọn lọ́pọ̀lọpọ̀, àní títayọ mo bẹ̀ sí tayọ lọ́pọ̀lọpọ̀ nínú ògo, mo bẹ̀ sí ní gbòòrò lọ́pọ̀lọpọ̀, ògo tó tayọ ògo ó bẹ̀ sí dibi fún mi lọ́pọ̀lọpọ̀, ìdààmú ìkorò kò sí láyé mọ́, gbogbo rẹ pátá ó bẹ̀ sí wá sí mi sọ, gbogbo rẹ táyé mi ó bẹ̀ sí mi láyé mu ní akadá ní àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lókà, tí kò dẹ̀gbẹ́, tí kò dórí tí a kò lè tá àwọn olùsọ nípa ìtàn, ó kún ayé mi, ó sì jọ dòdò àti mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tó dòdò àti ó sì jòdò ayé mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí a kò lè sọ nípa ìtàn, a kò lè ròyìn tẹ̀sẹ̀. Báyìí ni mo tún jálágbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wọn lọ, mo tún pọ̀ ní agbára nínú Jésù Kristi àti nínú Ọlọ́run àti wọn lọ ní gbogbo ọ̀nà. Àìní nínú ògo tó ga tó lógo jọ, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbìyànjú ojoojúmọ́, àní mo jẹ́ tó bí àwọn ògo tuntun lọ́pọ̀lọpọ̀ àti wọn lọ, àní Mo jẹ́ tó tí ní ògo bọ́ọ̀lù ògo lọ́pọ̀ àti wà lọ, àti gbogbo agbára àti kàtí bẹ̀ tí í ṣe tí agbára tí wà ní káwọ́ Jésù Kristi rẹ̀. Àní mo jẹ́ tó ń pọ̀ ní ògo, mo jẹ́ tó ń pín tó ń gbilẹ̀ ní ògo, mo jẹ́ tó ń bí ògo tuntun lójoojúmọ́, mo jẹ́ tó ń ta inú ògo tuntun lójoojúmọ́. Àní gbogbo ọ̀nà ire ayọ̀ láfẹ́ ìgbẹ́ ó jẹ́ tèmi gbogbo ẹni orúkọ tí Jésù Kristi. Àní gbogbo ilẹ̀kùn ògo rẹ̀ kó ṣe mọ́ àti Jésù gbogbo orí táyé mi lọ, àní pẹ̀lú ògo tó ọbẹ̀ sí tèmi lọ láì múni àkàdá ní sẹ́. Àní lọ́pọ̀lọpọ̀, àní gbogbo tí ń ṣe ìrẹ́pọ̀tà pẹ̀lú ògo tó ọbẹ̀ sí wá sí mi láì múni àkàdá ní orúkọ Jésù Kristi. Ayé mi bọ́ ló ti ṣe ìdààmú kòrò òṣì àìṣe pẹ̀lú pátá ní orúkọ ti Jésù. Àní gíga, àní mo bẹ̀rẹ̀ sí ní ga, títayọ, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, nílé kan mo bẹ̀rẹ̀ sí ní kìsà. Bẹ́ẹ̀ ni àṣẹ tó lògùn jẹ́ ó bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó ga jù. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí, àní bẹ́ẹ̀ ní jáde lóṣù kẹta wọ oṣù kẹta, àní mo tún máa ń lékè sí, mo tún pọ̀ sí, mo tún gbé alágbàjà tí wọ́n lọ. Mo jẹ́ tí ó kún fún àyàtàkà fún àwọn ìgbéga tó di ọ̀tun lójoojúmọ́ ni, fún àwọn òṣèlú lójoojúmọ́, àní fún àwọn ọlá lójoojúmọ́, fún ní orúkọ Jésù Kristi. Nípa tí ògo ìsìn jẹ́ tó sì mọ̀ jẹ́ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára èyí tí kò lóǹkà tí ọ̀rẹ́gbẹ́ tí ò sí ròyìn tán ni. Ọ̀yá, ó ń jò ní ayé mi lọ́pọ̀lọpọ̀. Nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, mo tún kún fún agbára jà tí wá lọ, mo tún pọ̀ sínú agbára jà tí wá lọ ní gbogbo ọ̀nà. Àní mo di àpáta ìdìgbòlù, iná àti àjọ dandan, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀ lúlú, tí ń jó ohun tuntun, èyí jẹ́ pé èyíkéyìí àbí ohunkóhun tó bá kọlù mi àbí kóhun kó ṣe mí, ó di tí ń fọ́ tuntun láì ní àtúnṣe kankan nípa èmi nínú Jésù Kristi. Jésù Kristi nínú Ọlọ́run ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àní mo tún kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ jà tí wọ́n lọ. Àní iná ẹ̀mí ó kọ́ ayé mi lọ́pọ̀ jà tí wọ́n lọ. Àní mo kún fún iná ẹ̀mí lọ́pọ̀ jà tí wọ́n lọ. Àní iná ẹ̀mí ó kọ́ ayé mi lọ́pọ̀ jà tí wọ́n lọ. Ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga tí ẹ̀gbọ́n tó lò ó ń jò ní ayé mi láìsí mẹ́sàn. Àní pẹ̀lú agbára tí kò ṣòro tí kò lè gbé tí kò dára. Àní ó ń jò ní ayé mi láìsí mẹ́sàn gidi gan. Àní kọjá ọgbà àtìgbà tí ní orúkọ tí Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ tó nínú Jésù nínú Ọlọ́run. Àní mo tún jẹ́ agbára tí wọ́n lọ. Mo tún pọ̀ sí ní agbára tí wọ́n lọ. Mo tún jẹ́ agbára tí wọ́n lọ. Mo tún pọ̀ sí ní agbára tí wọ́n lọ ní orúkọ tí Jésù Kristi. Àní ìbéèrè jáde nípa iye. Àní bí a ṣe ń jáde kó lóṣù kẹta wọ oṣù kẹta, mo di àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ dodo láti tí ń kọlù, èyí tí ń lọ lùlù, èyí tí ń fọ́ tútù, ìjẹ́ pé tí ń jóru tẹ́rútẹ́rú, ìjẹ́ pé ìkéde akọlù ó di fífọ́ tútù láì dájú kankan nípa èmi nínú Jésù Kristi. Àì Jésù Kristi ní Ọlọ́run rẹ̀. Àní mo di àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ dodo, èyí tí ń kọlù, èyí tí ń fọ́ tútù, èyí tí ń lọ lùlù, èyí tí ń jóru tẹ́rútẹ́rú rẹ̀, ìjẹ́ pé ìkéde tó bá kọlù bẹ́ẹ̀, àní ó di fífọ́ tútù láì dájú kankan nípa èmi nínú Jésù, nípa Jésù Kristi ní Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ̀ bá àní mo kún fún náà ìmọ̀tàgbọ́n ọ̀hún ìdí mọ̀ ó kọ́ ayé mi lòdì, ó sì jó láti mi àṣẹ rẹ̀, ó kújú kó láti mi lòdì, ó sì kó mo jù ní ó jù láti mi àṣẹ rẹ̀, ó sì kó láti mi àṣẹ rẹ̀ ní gbogbo ọ̀nà. Mo jẹ́ agbára agbára ní gbogbo mo pọ̀ ní agbára àti àti ní orúkọ Jésù. Àní mo jẹ́ àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ dodo, èyí tí ń kọlù, èyí tí ń lọ lòdì, èyí tí ń jó tẹ́rú tẹ́rú. Àní nípa èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run rẹ̀, kò tún sọ́wọ́ kọ́ tó tún lè dójú àbí tó tún lè jẹ ogún àbí jẹ àbí ju àbí jẹ akọ fún mi. Àní tí ò ní jẹ kọlù àti lọ lòdì àti jó tẹ́rú fún mi pátá. Àyè tẹ́ pé ìkéde akọlù obìnrin fọ́tún láti ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ ó kọ́ ayé mi, ó sì jó ti wá agbára tókè wá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ ó kún ayé mi rere, ó sì jó ní gbogbo ọ̀nà tí wàá tó ga tó lógo jọ tẹ́lẹ̀ pé tó lójú wọn. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára ìjà tí wọ́n lọ nínú àní mo wá mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìrì, tó ń gbé jìrì gbogbo mi, tó pé kiri àní mi ò ṣe ń tatún lè yẹrọ mẹ́ta sí náírà mọ́ nípa èmi nínú Jésù, Jésù Kristi náà. Àní mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, mo jìrì tó ń gbé jìrì gbogbo mi. Ẹni kẹ́ẹ̀dì agbára àwòkọ́ tó tún de ìyọnu ìnira àbí ìdára fún mi pátá, ó di jíjòrò tẹ́rútẹ́rú, ó di òkú lójijì. Àní ọwọ́ agbó lọ àjùbẹ̀ ṣègbè lẹ́kọ̀ọ́ tí gbogbo àní ọgbẹ́dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alẹ́ ó kọ́ mi, ó sì jòrò ní gbogbo rẹ̀ tí wọ́n wá tí kò lè gbé tó lọ. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ tí gbogbo akọ́ta tó lè tó lè gbé, àní ó sì jòrò ẹ̀mí láti mẹ́sàn tí gbogbo agbára tó ga jùlọ àti gbogbo agbára ayé tó wà ní kàwọ́ tó wà ní ikú àtẹ̀jẹ́ tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó wà ní orúkọ Jésù tọ́lọ̀ fi jọ́ra tóbi ológo jùlọ yìí. Dẹ̀ mo kọ́ ayé mi, ó sì jòrò mo tún jẹ́ mo tún pọ̀ sí lápá àti ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo ìjìrì tó ń gbé jìrì mi nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni kò sí ìyọnu ìnira àti wẹ́ẹ̀bì ẹ̀ta àbí ogun kankan fún mi mọ́. Èyíkéyìí àbí agbára kan tó tún dìde ogun àbí ìyọnu àbí ìnira kan fún mi lójijì, àní ikú àní ogun kó rẹ̀ láti gbogbo ti gbogbo, àní ọgbẹ́rẹ́ àti gbogbo ti gbogbo, ọwọ́ gbogbo òṣègbè tí gbogbo ti gbogbo, ìparun jí àní ó dé bá tí wà ti gbogbo àjọba àti gbogbo àti gbogbo rẹ̀ àti gbogbo rẹ̀ pátá ní orúkọ ti Jésù Kristi náà ṣàṣẹ. Àní mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìrì tó ń gbé jìrì jìrì gbogbo mi, àní nípa èmi nínú Jésù Kristi, àní Jésù Kristi nínú Ọlọ́run ni kò sí ìyọnu ìnira àti ìwà kankan fún mi àbí fún kókó ṣe àbí fún ṣẹlẹ̀ àfúnṣe ọjọ́ mi àbí ìjákulẹ̀. Àní kéyìí agbára yòókù tó bá tún dánwò láti gbé ṣe báyìí, àní òjijì ìparun dé bá, àní òjijì agbẹ́rẹ́ tó gbogbo ti gbogbo, àní òjijì Àní ikú àwọn ogun àṣìgbè dànù lójijì, ikú àbùkù rẹ̀ láìsí àdó kankan ní orúkọ Jésù, àtòun àti ìran àti gbogbo àgbà àti gbogbo ìgbìmọ̀ rẹ̀ àti gbogbo pẹpẹ àtúnṣe gbogbo àgbà ní orúkọ Jésù. Ògo ìyìn oúnjẹ tó yóò sì mọ jẹ́ tán láì àti láíláí. Àní gbogbo àní ògo ìyìn oúnjẹ tó yóò sì mọ jẹ́ tán láì àti láíláí. Ìgbà ìdílé mi àti mi tá gbọ́ tó kọ́ ayé mi tó sì jóná ayé mi tó sì mọ jẹ́ nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti pẹ̀lú agbára tí a kò lè sọ nípa rẹ̀ tán. Iná ẹ̀mí ó kún ayé mi lọ́pọ̀lọpọ̀. Ó sì jó pẹ̀lú agbára tó ga tó dàbí tó lè pé tó ní àkàwé tó ní àfijọ́ ní gbogbo ọ̀nà. Àní mo tún jágbó tó pọ̀ sí ní agbára náà ìjà tó wá lọ. Pẹ̀lú gbogbo agbára ayàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi, èyí tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, èyí tó wà ní orúkọ Jésù Kristi, èyí tó lọ fi ń jẹ́ Ọlọ́run atóbi jù, ológo jùlọ ni. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún mi. Gbogbo tí ń ṣe ògo mi, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe àwọn ọwọ́ àwọn ẹ̀ṣẹ̀ tá a gbélé àwọn ẹ̀tọ́ àti ògo àti ìpín mi àti gbogbo orí tá a jẹ́ lọ́lẹ́ pátá, ọwọ́ yẹn àní ọgbẹ́dànù, ẹ̀ṣẹ̀ yẹn ọgbẹ́dànù, agé wọn sọnù. Gbogbo tí ń ṣe àwọn nǹkan yìí, ó dídá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Nínú àwọn ọ̀ràn mi, gbogbo àwọn ògo tó yẹ káwọn ọ̀ràn ṣẹjọ́ yẹ kí wọ́n rí lò tí wọ́n rí lò tí wọ́n fi kú ni. Tẹ̀lé-tẹ̀lé gbogbo tí ń ṣe ògo mi nínú àwọn ògo yẹn, mo gba gbogbo ẹ̀ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì múni àkàkọ́ dání nígbà tí gbogbo ògo yìí sì ń jẹ́ tọ́lọ́run pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó gbé tó lè gbé tó náà kàwé tó náà fi tó náà kàwé. Bẹ́ẹ̀ ni àyídẹ́mọ̀ ó kún ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ ojú tí àti wá ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga tó gbé tó lè gbé tó náà kàwé tó náà fi tó náà kàwé sẹ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo àìní iná ẹ̀mí àtàgbà ó ń jòdó ayé mi ní àsẹ̀mẹsẹ̀, ó ń jòdó ayé mi ní àsẹ̀mẹsẹ̀. Mo á tún pọ̀ sí ní agbára, mo tún jágbá ní ọ̀tún àti wá lọ. Àìní Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ ojú àti wá yóò sì jáde oṣù kẹfà tí mo ní oṣù kẹfà tí mo ní oṣù kẹfà lọ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe ọkọ mi àìní pátá àní òdìdí gbẹ wà pátá, ó tẹ̀ mí lọ padà, òdìdí gbẹ wà pátá, ó tẹ̀ mí lọ padà ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe àìní àwọn ìtọ́ mi, àwọn ìpín mi, àwọn eré gbogbo àti gbèsè àti gbọ́wọ́ lè àní àwọn owó àtẹ̀ṣe ọgbẹ́dànù àti gé wọn sọ pátá lóko sọ tètè gbogbo ó di dá padà fún tèlé àkóso mi kankan, tètè gbogbo ó di dá padà fún àkóso mi kankan. Gbogbo tí ṣògo àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò dúdú àwọn ará mi tí yẹ kí wọ́n lò tí wọ́n rí lò tí wọ́n fi kó ni èyí tí ṣe àwọn kó mi pátápátá gbogbo àní ó di dá padà fún ní orúkọ Jésù. Àní gbogbo padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàṣọ àtìlẹ́yìn Ọlọ́run aláìmọ̀ kan ní gbogbo ọbẹ̀ sì dílò fún lọ́pọ̀lọpọ̀, àti ọbẹ̀ sì dílò fún lọ́pọ̀lọpọ̀ nípa agbára àtàṣọ nínú àtàwọn ọbẹ̀ sì dílò fún lọ́pọ̀lọpọ̀. Àìdíta àmọ́ bẹ̀ sí tayọ ilógo mo bẹ̀ pọ̀ ní ògo ilékè mo bẹ̀ sí lékè sá àdìgbìlẹ̀ mo bẹ̀ sí lékè láì múra kan dá ní orúkọ ti Jésù Kristi. Àdé mi ò wà lẹ́mẹ̀ẹ́ mi kò tó mọ̀lẹ́ mi ò tí mo kọ àtúnṣe mi láì fún ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kún ayé mi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ó wá ń jò pẹ̀lú agbára èyí tí a kò lè ṣàkàwé rẹ̀, èyí tí kò ṣe ròyìn tán ní gbogbo ọ̀nà. Àní mo tún pọ̀ sí ní agbára, mo tún já agbára ní ọ̀tún ju àtiwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára tó ta tó lógo tó tóbi jùlọ, èyí tó wà ní kàwọ́ Jésù tá a fi fún lórúkọ tó borí gbogbo orúkọ rẹ̀, tí gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, àti gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò sọ́nà kankan mọ́. Ìkórè ayọ̀ tó ga tó lógo jùlọ, èyí tó fọ́pọ̀pọ̀ wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo ní ànító, àníṣẹ́kù, àní àkọsí tó bẹ̀ tẹ́ àyè kò sí láti gbà, ó bẹ̀ sí di kíkó fún mi ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣògo tójú títẹ̀ gbọ́dọ̀ àdó bẹ̀ sí di rírò fún mi. Gbogbo tí ń ṣògo tí ẹ̀wọ̀n ò fàyè gba àwọn kan, àwọn ọmọ ológo láti rò nínú ràn mi, ọ̀yá àìbẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí láti mọ lo gbogbo àwọn ògo lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé àní ìròyìn tó àfojúbà gbogbo àwọn oríire ìgbéga àti àṣírí tí wọ́n fàyè gba àwọn ènìyàn láti mọ ṣe nínú ràn mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá ìbẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣírí mo bẹ̀ sí ní gba àwọn ìgbéga yẹn nígbà tí ògo sì ń jẹ́ tọ́lọ́run alààyè nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura tó bẹ̀ débi pé kí ni àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba àwọn èèyàn ní igun mẹ́rin àgbáláyé ayé, àní wọ́n bẹ̀ sí jáfà nínú àwọn ìkórè ayọ̀ mi, èyí tí ìta yìí wọ́n sì gba ìyípadà rere tí wọ́n sì kún fẹ̀rẹ̀ tó lógo ìjọ jẹ́ pé orin yẹn, orin ọpẹ́ lẹ́nu ẹnì kọ̀ọ̀kan wọn, ó bẹ̀rẹ̀ sí mi gbogbo orílẹ̀ àgbáyé tí gbogbo ìjọba Sátánì àjọba òkùnkùn tó sì ń wó lulẹ̀ tó sì ń parun pápátá ní ojoojúmọ́ ní ọ̀tún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ ó kún ayé mi lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú gbogbo agbára tí a kò lè sọ nípa, tí a kò lè wò, tí a kò lè ròyìn tán ni. Àìní mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tó ga tó tóbi tó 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 wọn, èyí tí a kò lè sọ nípa, tí a kò lè ròyìn tán, tí a ti ṣàkàwé rẹ̀ ni. Àìní ọ̀tún ní ojoojúmọ́ wá ń jòlú ayé mi gidi gan, ìtẹ́ pé àìní ó tún pọ̀ sí pé àìní ẹnikẹ́ni kò lè rí ìdí rẹ̀, kò lè sọ nǹkan nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni mo ní ọ̀tún ní ọ̀tún àti wọn lọ, mo tún jára agbára, mo tún pọ̀ sí ní agbára àìní Ọlọ́run àti inú Jésù àti wọn ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, tí gbogbo agbára ayé àtọ̀run tó ga tó lògo tó gbé tó wà ní kàwé tó tà fún lórúkọ tó gbogbo tó fi lè ga ju gbogbo ayé àtọ̀run lọ jẹ, èyí tó wà nínú ikú àtàjẹ Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára àdì tó lọ fi ń jẹ́ Ọlọ́run àti ológo tí kì í pín rẹ̀ tí fìrẹ̀ fìrẹ̀ gbẹ ni ọ̀yà àdìkóòrè àyọ̀ tó ga tó lògo jọ àdìwọ́ bẹ̀ sí ti kó fún báyìí, ìkórè àyọ̀ tó ga tó lògo tó lògo àdìwọ́ bẹ̀ sí ti kó fún èyí tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìgbéga àti aṣọ gbogbo àti ìbùkún Ọlọ́run alààyè ní àìnító àìṣọ́kà àdìwọ́ bẹ̀ sí kórè àyọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Ní àìnító àìṣọ́kà àdìwọ́ bẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tọ́lọ̀ fi jọ́ Ọlọ́run ni ògo tó jò tètè tó tètè gbẹtẹ́ ní òrùn ni ní orúkọ Jésù àdìwọ́ bẹ̀ sí jí lò fún wọn bá nípa agbára àṣẹ rẹ̀. Àìtó kọ́lọ̀ ti fi dẹ̀ pé àìní ohun tuntun tẹ́jọ́ tó wọlé àìní wọ́n fi hàn, àìní wọ́n ṣe, àìní orúkọ àìní ayé mi, àìní ògo tó jò tètè gbẹtẹ́ ní àìní ní orúkọ Jésù àìní wọ́n bẹ̀ sí jí lò fún àwọn gbogbo tí ń ṣe ògo tí wọ́n fà ìgbà àwọn àyànfẹ́ nínú àrà mi láti bá àìní gbogbo ọ̀nà gbogbo àwọn ògo àìní fún ẹ̀mí àìní bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ gbogbo àwọn ògo yìí lọ́pọ̀lọpọ̀ àìtọ́ bẹ́ẹ̀ jẹ́ pé àìní kò àyè kò ní sí láti gbà wọn sẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo oríire ìgbéga aṣọ tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú ìrànlọ́wọ́ láti mọ̀ ṣe àìlọ́pọ̀lọpọ̀ gbogbo àwọn oríire wọ̀nyí àìní bẹ̀rẹ̀ ṣe fún nípa gbọ́ bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe ní gbogbo rẹ̀ àti ìgbéga ṣe ní gbogbo ní orúkọ Jésù láì múra kẹta ní àìní gbogbo rẹ̀ tó orúkọ agbára tí àìtó bẹ̀rẹ̀ nípa Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù tó bẹ́ẹ̀ ni wípé kí ni àyè kò sí láti gbà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú àgbà àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ogun wọ̀nyí lọ àìní bẹ̀rẹ̀ ṣe àwọn aṣọ àti gbéga wọ̀nyí tó bẹ̀rẹ̀ wípé kí ni àmúyẹ gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àìní wọ́n bọ́ nínú ìdààmú ìkorò àti ogun àti ègún ayé wa sí àwọn ayé wọn nípasẹ̀ kórè ayọ̀ mi èyí táyé rẹ̀ kọ̀ọ̀kan gbà yí padà rere àní wọ́n sì kún fún ẹ̀rí tó lógo tó ga tó dàgbà tó dàgbà jùlọ tó dàgbà tó dàgbà àní àmúyẹ gbà nínú mọ ìgbà yẹn náà gbẹgbẹgbẹ̀rún àní gómìnà àgbàlá ayé àní orí yẹn orí ògo orí ọlásọ ọlọ́ba ó bẹ̀ sí gbẹ̀lẹ́ olùkọ̀ọ̀kan wọn láti mọ mi gbogbo orílẹ̀ àgbáyé tí gbogbo ìjọba sẹ́lẹ̀ ìjọba òkun àní ó ń wó lu ẹ̀bẹ̀rẹ̀ ó sì ń parí lójoojú ó sì ń ṣègbè lójoojúmọ́ àwọn èrò ìjọba ọ̀run pàrọ̀tì àní wọ́n bẹ̀ sí ní pọ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ abẹ̀ sí jẹ́rìí ọgbẹ́ ìjọba Jésù àgbà ní orúkọ tó ti dẹ̀mọ́ kọ́ ayé mi dìde wọ́n jòdò dìde ó kọ́ ayé mi dìde nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pàlàbà àní mo bẹ̀ sí ní kórè àtọ́ga tó lóògùn tó lẹ̀ tó lẹ̀ ètò fún ọ̀pọ̀pọ̀ ìbùkún ògùn àtúnwá àti mo ti bẹ̀ sí gbẹ̀rẹ̀ ní oore àwọn ògbó bẹ̀ sí ti ògùn tẹ́nìkan òdó bẹ̀ sí jí lóògùn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ ni agbára mi, ìwọ sì ni olùbùkún tòótọ́, ìwọ ni gbogbo ìgbẹ́kẹ̀lé mi. Ìdí ni mo ṣe gbóhùn sókè sí ọ lẹ́ẹ̀kan sí wípé kíni iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi wàá túbọ̀ fi dì mí ní àmùrè ọ̀tun. Ọlọ́run, bí wọ́n ṣe ń jáde nínú oṣù kẹsàn-án tí mo wọnú oṣù kẹwàá lọ, túbọ̀ fi dì mí ní àmùrè lọ́pọ̀lọpọ̀ ní ọ̀tún àti wọn lọ ya ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ya kémi kí n mọ pọ̀ ní ìbùkún rẹ, nítorí pé ìwọ nìkan lè gbẹ́kẹ̀lé àti agbára mi. Àìní gbogbo ọ̀nà àìní kémi kí n mọ rí àánú àti ìyọ́nú rẹ gẹ́gẹ́ bí ẹni àmì òróró rẹ ní gbogbo ọ̀nà. Àní ojú rẹ àti ọ̀nà kémi àti ìgbà bó ṣe rí gbà lọ láì àti láíláí. Àìní gẹ́gẹ́ bí ó sì fìdí rẹ̀ múlẹ̀, àní gbogbo ìjọba sìtínà tàríkà àti ẹ̀rí búburú ibi tí a ti gbé ń gbúrò mi àbí ohunkóhun kò sì mi ní ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí nù ìyá kan bẹ̀rẹ̀ sí ní sá. Àní eré àṣà kárápá sánkárẹ́sẹ̀ ìyá kan bẹ̀rẹ̀ sí ní sá ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, a kò sí yọdún náà, kò sí ní àsìkò gbógun tí a kì í robi sí mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá wá gbé gbèsè láti ṣe ibì kan, láti gbé gbèsè ibì kan, ọ̀yá lójijì kó gbé dànù, lójijì kó kú dànù, lójijì kó run dànù, lójijì àìkó jẹ́ ní ẹ̀gbẹ́ ikú kó mú ọkú rẹ̀ láì ṣe kó rí pátápátá àti ìrẹ́ra àti gbogbo agbára pátá, gbogbo pátá. Bẹ́ẹ̀ ni àìní gbogbo ọ̀nà àti ẹ̀bá gbogbo ṣe látàkókò lọ láì àti láíláí àjẹ tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ̀ fún láti mọ ìyẹn láti mọ gbòòrò fún àwọn àṣírí tó lògùn jọ, fún àwọn ìgbéga tó lògùn jọ, fún ìbùkún tó pọ̀lọpọ̀, ìtọ́ka tó lògùn jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. O Ọlọ́run ayérayé bàbá, ìwọ àníwọ̀ nìkan ní ìgbẹ́kẹ̀lé àtàṣà mi, ìwọ ní olùbùkún mi, ìwọ ní ìrètí mi. Ẹ̀dẹ́ ìrẹ́ kò sí ìrètí àti gbẹ́kẹ̀lé ẹ̀gbọ́n àti ìgbà olùbùkún kan fún mi níbi kankan. Èyí mo ṣe ń gbóhùn sókè bàbá mi mọ́, àní ìwọ òde bí wojú o ọ̀yà ìdẹ́mi mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìrè rẹ, àdìbàjẹ́bọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀ rẹ, àìníjú tí àti ẹ̀wọ́n ẹ̀yà túbọ̀ fi dì mí ní àmúre bí wọ́n ṣe jáde oṣù kẹwàá, oṣù kẹsàn-án táwọn oṣù kẹwàá lọ, ẹ̀yà túbọ̀ fi dì mí ní àmúre agbára pátá àtúwà lọ, àyà túbọ̀ dì mí ní àmúre agbára àtúwà lọ, àyè tí gbogbo agbára ayé àtọ́tọ́ wà ní káwọ́ rẹ̀ ní Orúkọ tí mo fi dì mí àgbàjà tó lọ ju bó ṣe fi di àwọn ará ìgbà ní àmúrè láti fi dì mí àgbàjà tó ní orúkọ ní ọ̀tún nínú àìké tó àmọ̀ pọ̀ ní ògo àti ìbùkún àti ìgbéyàwó, àìké tó àmọ̀ pọ̀ ní ìbùkún àti ìgbéyàwó lọ, àìrí àbúrò ayé mi, àìké tó àmọ̀ pọ̀ tí ó tó àmọ̀ sọ pé tó àmọ̀ fa àmọ̀ sọ lọ, ògo ìwà kó tó jẹ́ bòjẹ́ tó ní orúkọ tí Jésù. Àìní orí gbogbo akéwì tó àmọ̀ tó àmọ̀ yọ lọ bàbá àwọn ẹ̀mọ́ àìní àti èmi àti gbogbo ṣe mi láì àti láì gbogbo bí kíbi tí àwọn iṣẹ́ tí náà tàríkà àti àbídẹ́ gbogbo àgbà gbogbo wa tí wọ́n bá wà tí wọ́n bá ti ń gbúrò ẹ̀dẹ̀ kankan ọ̀yà àìní eré àṣà wọgbó eré àṣà sọ ìbínú ní ìlọ́po bíi akọ́ bẹ́ẹ̀ sì ní sábà gẹ́gẹ́ bí ọ̀sìn fìdí ẹ̀ wọ́n ìrànlọ́kọ̀ wọ́n ìsànà méje ni àìní eré àṣà wọgbó, eré àṣà sọ̀gbó, eré àṣà sọ ìbínú, eré àṣà kálápá ọ̀yà àìní kọ́ mẹ́sì sá ní ìlọ́po méje ní orúkọ Jésù. Gbogbo agbára ìjọba sàtánì àti gbẹ̀gbẹ̀mí àti gbogbo àti gbúrò bá gbogbo ṣe níbi yóò kó tó wà ní orúkọ eré àṣà wọgbó, eré àṣà wọgbó, eré àṣà parun, eré àṣà kúṣà, eré àṣà sọ ẹ̀mí nù àìní ìlọ́po méje àkọ́ mẹ́sì sá ní orúkọ Jésù Kristi. Àìní láì àti láì àti èmi àti gbogbo ṣe tèmi ajá àkíyọlẹ́nu akínínára akígbógótì akídènàdè akíṣeríbi akírobiṣẹ́ àìní orúkọ Jésù Kristi. Ẹnikẹ́ni agbára yóò kó tó bá dọ̀rọ̀ ṣe lójijì àìní ọgbẹ́dànà lójijì àìní ikú òmùkú ayé àìní lójijì àìní kọ́ gbẹ́dà lójijì ikú àìkó òmùkú ayé àìní lójijì àìní kó wọ́ kó ṣègbédà ní orúkọ Jésù Kristi. Àti ohun àti gbé àti gbogbo àti ilẹ̀ àti ilẹ̀ àtọ́nà gbogbo ta ìrẹ́ gbogbo àìkọ́ parukó lẹ́nu orúkọ Jésù Kristi. Àìní láì àti láì àti èmi àti gbogbo ṣe tèmi àìní bá ṣe wọ inú oṣù kẹwàá lọ ní orúkọ Jésù Kristi. Àti ẹni tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì yọ̀ fún ṣe àìní láti mọ iye olóko ológo àti mọ gbólúwa ga àìní láti mọ pàtó forúkọ rẹ fún gbogbo àwọn àṣírí tó lógo tó ga jùlọ, àní fún àwọn ìgbéga tó lógo tó jùlọ, fún àwọn òbùkún tó ga tó lógo jùlọ, fún àwọn oore tó ga tó lógo jùlọ, àní fún gbogbo àwọn ilẹ̀kùn ògo lẹ̀kùn ìbùkún tó ṣe pátá, àní fún àwọn ìrànlọ́wọ́ àti ibi gíga àti òkè wá àní tó kún pọ̀pọ̀ ògo àti rere àti gbogbo sígbà ní orúkọ tí Jésù Kristi. Nígbà tí ògo sì jẹ́ tó ti mọ̀ jẹ́ tó láì àti láíláí òṣìṣẹ́ bàbá ọ̀nà fún èyí tí ó ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ ní pé olùbùkún ni Olúwa nítorí tí ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ìwé ilé ti gbáròyé tó ti gbóhùn ẹ̀bẹ̀ mi. Àní bí wọ́n ti ń jáde nínú oṣù kẹsàn-án yìí tí mo wọnú oṣù kẹwàá lọ. Ó ayé mi ò tún gbọdọ̀ mọ òṣì, ìṣẹ́, ìpọ́njú, ìkorò, àjàmọ́ àti gbèsè mọ́. Ìtọ́ túmọ̀ sí wípé kíni lórílẹ̀ alààyè ní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí gbóríire ṣe, kí bẹ̀rẹ̀ sí tayọ kọjá ìwé àti ìfojúmọ́ nínú ògo àti nínú oríire gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àìní ọ̀rẹ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni olùbùkún ni wọ Ọlọ́run alààyè. Èyí létí bá rí tó pé wọ́n gbọ́ títí àwọn àyànfẹ́ rẹ̀ ìtẹ́bi tábí fẹ́mi lọ́kàn báyìí pé wọ́n ti gbọ́ títí èmi sẹ́ yóò orúkọ Jésù bó ṣe ké ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àìlórí alààyè yá kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, àìlórí alààyè àìkí bẹ̀rẹ̀ sí ní ògo ju kọjá ìwé àti fojúsùn lọ, àìríjú retí àti fojúsùn àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo sẹ́, àìkí bẹ̀rẹ̀ sí ní ògo, àìkí bẹ̀rẹ̀ sí gbóòrò ṣe, àìní àṣírí tó bẹ̀rẹ̀ jẹ́ tèmi sẹ́, òṣì, iṣẹ́, ìpọ́njú wà lẹ́la àìní ibi tó gbọdọ̀ bá àwọn mọ̀mọ́, àìní ogun jíjẹ́ gbèsè àìní òtún bá àwọn mọ̀mọ́, ìjákulẹ̀ àìní pé mọ́ àìní pé kò jẹ́ tèmi mọ́ láì tẹ́ yóò orúkọ ṣe bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, gbogbo ọ̀rẹ́ orúkọ Jésù rẹ̀ ṣe ya àìkíbọ̀ pọ̀ ní ògùn àti bí àti gbogbo ìṣòro àti fojúsùn mi lọ, àìní okòjó àìní òṣìṣẹ́ ìpọ́njú gbèsè àti ẹ̀dá àìfàtòkọ̀ gbọ́ jẹ́ tèmi mọ́, ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀yìn kó sì mọ̀ jẹ́ tiwa ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi bí a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án táwọn wọnú oṣù kẹwàá lọ. Ní gbogbo ọ̀nà kí n mọ̀ pọ̀ ní ìbùkún rẹ̀, ní gbogbo ọ̀nà kí n mọ̀ pọ̀ ní ọlá rẹ̀, ní gbogbo ọ̀nà kí n mọ̀ pọ̀ ní ẹwà àti ògo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé o, Ọlọ́run ọ̀rọ̀, ìwọ Ọlọ́run ògo, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Bá a ṣe ń jáde nínú oṣù kẹsàn-án yìí, àyíká àwọn wọnú oṣù kẹwàá àti gbogbo tó fi ya súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ní ìbùkún rẹ̀ akímọ̀ pọ̀ sínú ojoojúmọ́, àní ní ọlá àti akímọ̀ pọ̀ sínú ojoojúmọ́, ní ògo rẹ̀ akímọ̀ pọ̀ sínú ojoojúmọ́, àní ní ìgbéga àti ìyanu rẹ̀ tó lógo tó akímọ̀ pọ̀ sínú ojoojúmọ́. Bàbá, àní orúkọ Jésù, ìgbẹ́kẹ̀lé ìbojú mi sọ́kàn ìsúwọ̀ lọ́wọ́ àní ojoojúmọ́. Ọ̀yà àríkó tó àbọ̀ ṣiṣẹ́ ní ògo àti kí túbọ̀ pọ̀ sí, kó tó àmọ́ pọ̀ sí ní ìbùkún àti ìgbéga lójoojúmọ́, ìbùkún àti ìgbéga kí túbọ̀ rí wọ̀ bó ṣe gbàjọ ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó fi jọ àní kì í ṣe fún mi, kì í ṣe fún mi, kì í ṣe fún mi, kì í ṣe fún àṣírí ògo rẹ̀. Àyè kí mo pọ̀ ní ìbùkún ojoojúmọ́, àyè kí mo pọ̀ ní ìgbé àtàṣírí ojoojúmọ́, kí mo pọ̀ ní orí ẹ̀ ní ọ̀tún ojoojúmọ́. Ògo ìrákòtò bàjẹ́ bójẹ́ tó ojoojúmọ́ àti wàá ní ayé mi. Ó ṣe bàbá nítorí pé ìṣirí rẹ̀, ògo ní forúkọ rẹ̀, ìyìn ní forúkọ rẹ̀, jáde mìíràn gbòòrò ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Bí wọ́n ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án táwọn wọnú oṣù kẹwàá lọ. Àní pẹ̀lú àṣẹ agbára ọ̀rọ̀ rẹ, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ohun gbogbo tí wọ́n lọ́dà pátá ti ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, yàkọ́bẹ̀ sí ràn mí lọ́wọ́ tògótògó, kọ́bẹ̀ sí ràn mí lọ́wọ́ pẹ̀lú ògo tó ga jù, àní kọ́bẹ̀ sí kó àní ohun rere tó kún fún ògo wá lé mi lọ́wọ́. Gbogbo rere táyé mi kọ́bẹ̀ sí mi lọ́wọ́. Ìtí ayé mi kọ́ mọ kún fún, ìyẹn pé kí mọ kún fún ayọ̀ àti dídùn àti orí aráyá láti mọ yìn ọ́, láti mọ gbéga, láti mọ fògo forúkọ rẹ ju bí mo ṣe yìn ọ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Baba, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Mímọ́ mímọ́ jọ àyè bí àti jáde oṣù kẹta wọnú oṣù kẹwàá lọ ní orúkọ Jésù Kristi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ohun gbogbo tí ṣiṣẹ́ wọ́n pátá, àwọn gbogbo tí wọ́n lọ dá pátá, àdìkọ́ bẹ̀ sí ṣe bí ní ògo, àdìkọ́ bẹ̀ sí sọ̀rọ̀ bí lọ́wọ́ togotogo, àdìkọ́ bẹ̀ sí fún ohun gbogbo tí ṣe ògo àdìdá mi lọ́la, àdìkọ́ bẹ̀ sí fi ògo àdìgbé mi ga, àdìkọ́ bẹ̀ sí fi gbogbo tí ṣe ògo àdìlé mi lọ́wọ́ sẹ̀, àdì gbogbo ọ̀nà àní àtìlẹ́ ìpè ògo àyàkínbẹ̀ sí nínú wọn báyìí ní gbogbo àìsàn kí bẹ̀ sí tayọ ní orúkọ Jésù Kristi. Àyè láti gbogbo àìkí bẹ̀ sí gba ìbùkún ògo sẹ̀, àkí bẹ̀ sí gba ìgbéga ògo tọ́bẹ̀ àìní orúkọ Jésù. Ayọ̀ bí àìkó tó wá kún bó ṣe kún àti wá lọ láti mọ ìyàn lógo lọ́pọ̀ ìgbà àti lọ, àní orin ìyìn, orin ọpẹ́ mi, orin ògo mi síwọ́n, àìkó tó wá san àti wá lọ, àìkó tó wá mílẹ̀ àti wá lọ, àìkó tó wá pọ̀ sí lọ, àní kí àní àkókò ọ̀pá àti mi kó tó wá pọ̀ ju àti wá ní orúkọ Jésù. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àwọn gbogbo tí ọwọ́ rẹ̀ tí wọ́n dá pátá, àìkó bẹ̀ sí kó bí rere fún mi lọ́wọ́, àìkó bẹ̀ sí kó ògo lé mi lọ́wọ́, àìkó bẹ̀ sí fi gbogbo rere tí ológo jọ lé mi lọ́wọ́, àìkó bẹ̀ sí mú mi pọ̀ ní ògo, àìlọ́wọ́ ògo kí mi sì nígbà ní gbogbo náà, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn láì tí láíláí. Òṣìṣẹ́ bàbá nítorí pé èsì ìrọ̀ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ àti ìre Ọlọ́run àti Jésù Kristi ó lápá nínú ayé mi, ó fìdí múlẹ̀ nínú ayé mi láí àti láíláí. Èmi ń pọ̀ ní ògo, ó sì tún mọ̀ pọ̀ sí ní ògo ni. Èmi gbilẹ̀ ní ògo, ó sì tún mọ̀ gbilẹ̀ ní ògo ni. Ẹwà ògo Ọlọ́run búyọ, yóò tún àmọ́ búyọ sí ní ọ̀tún ní ojoojúmọ́ ni. Ní gbogbo ọ̀nà, àní ìrànlọ́wọ́ ògo, àní mò ń rí gbà, ètò àmọ́ rí gbà tàbí wá lọ. Gbogbo rere, gbogbo rere àti gbogbo ire tó yọ ayé mi nílò ni ọbẹ̀ sì tẹ̀ mí lọ́pọ̀lọpọ̀ ju tàbí wá lọ pẹ̀lú ògo tó ga jùlọ láì kù síbi kankan. Èmi ò tún bá àwọn ọmọ òṣì àtiṣẹ́ kankan mọ́ láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ire àti àṣẹ Ọlọ́run aláṣẹ èyí tó ti sùn ní ọlápá nínú ayé mi, ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì kópa nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ àti ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìní ògo, àìní mò ń pọ̀ sí, àìní ní ògo mò ń gbilẹ̀ sí, ní ògo mò ń tayọ sí, àìní gbogbo rẹ̀, àìní mò ń tinú ògo bọ́ọ̀lù ògo, àìní mo tún gbéga bọ́ọ̀lù ògo. Bẹ́ẹ̀ ni àìní mo tún tún ògo bọ́ọ̀lù ògo tí mo tún gbà bí wọ́n sì palẹ̀ bí láti jáde ní oṣù kẹsàn-án tí wọ́n wọ ní oṣù kẹwàá látàkókò, àìní mo jẹ́ tó tún bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó jà tó lọ, àìní mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́ọ̀lù ògo jà tó lọ, mo bẹ̀rẹ̀ sí tinú gbéga bọ́ọ̀lù gbéga jà tó lọ, àìní gbogbo orí ayé mi wọ́n tẹ́ kọ́ mi gbogbo àìní ọbẹ̀ tí mo pẹ̀lú ògo tó ga jùlọ, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo tí ṣe ìrànlọ́wọ́ tó ga padà tó lọ sí, àìní ògo mo bẹ̀rẹ̀ sí pọ̀ jà tó lọ, orí mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ògo jà tó lọ, àlùyọ mo bẹ̀rẹ̀ sí pọ̀ ògo jà tó lọ, àìní gbogbo tí ṣe orí burúkú, òṣì, ìṣẹ́, ìpọ́njú, gbèsè pátá, àìní ó di àwọn tí pátá ayé mi jẹ́ pé èmi kò tún mọ̀ wọ́n mọ́sẹ̀ láíláí, ó ti di ohun tán pátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ilẹ̀kùn pátá oṣù mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ilẹ̀ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ́yìn àmì pẹ̀lú ògo tó ga jù ní orúkọ Jésù. Ògo ìyẹn jẹ́ tó jẹ́ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìlábàkóso bó ti ògo gíga, àìní mọ́ èmi ga sí mi sún tàṣí ìfẹ́ mo tún ògo bọ́ọ̀lù ní gbogbo ní gbogbo gbogbo ní ọ̀tún lójúmọ́ ní ògo tó nígbà tí ògo ìyẹn oúnjẹ tó lóṣù mẹ́jọ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣà oníròyìn ayọ̀ mi, ẹ gba ọ̀tún agbára àti ìmísí Ọlọ́run alààyè àti ìtara àti wá lọ. À ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Iṣẹ́ ayọ̀ mi ẹ bẹ̀ sí jẹ́ fún mi báyìí, ìròyìn mi ẹ bẹ̀ sí máa fún mi báyìí. Nítorí pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi. Ní gbogbo ọ̀nà kí n mọ̀ pọ̀ ní àṣẹ tó lógo jùlọ, ní gbogbo ọ̀nà àní kí n mọ̀ pọ̀ ní oore tó lógo jùlọ. Gbogbo àwọn olùrànlọ́wọ́, àwọn olóore mi, ibi gbogbo tí wọ́n bá wà, ẹ lọ sábà pàdé wọn, ya kẹ́sì mọ́ darí wọn wá sọ́dọ̀ mi, kẹ́ mọ́ fi wọn mọ̀nà wá sọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ni gbogbo oore yòókù táyé mi nílò, ẹ bẹ̀ sí kún wọn lé mi lọ́ba. Nítorí pé ojúṣe ni láti mọ múnú mi dùn, láti mọ mọ́ ìgbà, láti mọ mú gbogbo táyé mi nílò kó máa tẹ̀ mí lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn aṣọ mi àti ẹbẹ̀ sí kẹ́mi láti mọ jẹ́ mi fún mi, nítorí pé èyí ni ojúṣe yín àti iṣẹ́ nítorí ti gbé yín kalẹ̀ nítorí mi. Yá agbára ọ̀tun, àṣẹ ọ̀tun, ìbísí ọ̀tun, tààrà ọ̀tun, ẹ̀yà tó wá gbàjà tí wọ́n lọ bí a ṣe ń jáde nínú oṣù kẹsàn-án táwọn oṣù kẹsàn-án, ẹ gba agbára àti àṣẹ àti ìbísí ọ̀tun àti wọn lọ. Yá ẹbẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹbẹ̀ kẹ́mi láti mọ múrò ẹ̀rọ fún mi, ẹbẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹbẹ̀ kẹ́mi láti mọ múrò ẹ̀rọ. Gbogbo bíkíbi tí àwọn ètò àti ìpè wa ẹ lábẹ́ kọjá kẹsì mọ́ gba àwọn ọjọ́ fún mi lórúkọ Jésù láti mọ kún wọn lé mi lọ́wọ́. Àti gbogbo bíkíbi tí àwọn olùrànlọ́wọ́, àwọn olórí, àwọn aláàánú mi, àwọn alátìlẹyìn mi láti mọ fọ lórí, láti mọ gbèrè lógo lọ́pọ̀lọpọ̀ ju bó ṣe gbèrè lógo lọ. Ẹ̀yà ibi tó máa ẹ̀yà ẹ̀bẹ̀ tí alábàá pẹ̀lú báyìí, ẹ̀yà ẹ lọ tọ̀ wọ́n lọ, ẹ̀yà kẹsì mọ mú wọn mọ̀nà láti dọ́dọ̀ mi báyìí, àdẹ́bọ̀n dára láti wá sọ́dọ̀ mi báyìí, ẹ fi wọn mọ̀nà láti sọ̀dọ̀ àdé lọ sáájú wọn láti darí wọn wá sọ́dọ̀ mi báyìí ní orúkọ ti Jésù Kristi náà sọ̀rọ̀. Àìrí gbogbo ọ̀rọ̀ ẹ̀yà ẹ̀bẹ̀ sí báyọ̀ mi kú wọ́pọ̀ sọ, àyè kọ́ bẹ̀ sí kú lọ́pọ̀lọpọ̀, ẹ̀yà ẹ̀bẹ̀ jíjà mi fún mi, àyè kọ́ bẹ̀ sí kú lọ́pọ̀lọpọ̀, ẹ̀bẹ̀ jíjà mi fún mi, àyè kí mi bẹ̀ sí ní pọ̀ ní orúkọ gbogbo táyì mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Àyè ẹ̀bẹ̀ jíjà mi fún mi, àyè kí ìgbéga tó lògùn kọ́ bẹ̀ jẹ́ tó lọ́wọ́ ògo yìí kó sì mọ̀ jẹ́ pátá ní orúkọ Jésù, pé èyí ni ojúṣe àti ṣẹyìn mo pa ẹ̀ṣẹ̀ mi dàbà ẹ̀dẹ̀ ẹgbàgbà tàbí tó ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ jẹ́ mi fún gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ní ìròyìn ayọ̀ mi nígbà tí ògo jẹ́ tán yóò sì mọ̀ jẹ́ tán láìpẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tó jẹ́ kọ̀ọ̀kan mi, irú èèyàn wo lọ jẹ́, agbára wo ni ìwà láti dààmú àti fòrò ayé rẹ̀ ń bó lọ wà ọ̀nà yìí àbí tòsí ni kò sí nǹkan tọ́ka mi èyí tí ẹ fẹ́ mọ̀ débi pé sọ pé kí ni èyí nìkan sì pẹ̀lú jẹ́ pé ọ̀rọ̀ ló fi kàn mí. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo fẹ́ kó yọ ni wípé kí ni ní ti tèmi o, Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé àtàṣà mi, agbára mi àti odi mi, kò sí wàhálà àti ìdààmú kankan fún mi. Mo bọ́ lọ́gbó tí ń ṣe ègún, ogun ẹ̀jẹ̀, ìmájẹ̀mú ọ̀nà, ogun gbogbo pátá, èpè gbogbo pátá, ibi gbogbo, àdàbí gbogbo ẹ̀yà níwọ̀n bá tó ti kọ̀ tó ní òòrùn nípòwàdà, ìparun òjijì ya ó jẹ́ ìpín rẹ̀, gbẹ́dànù lójijì ibikíbi yóò wù kó lè wà. Ikú ọ̀yá ó mú ọkú láyé ti gbogbo tí gbogbo àti gbogbo agbára rẹ̀ pátá gbogbo wọ́gbó lọ kó sọ ṣègbè síbẹ̀, àti ìwọ àti gbogbo ìran rẹ̀ àti gbogbo agbára àtijọba àti pẹ́pẹ́ rẹ̀ àti gbogbo àwọn òfọwọ́sowọ́pọ̀ rẹ̀ pátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í ṣàbà. Àìní ẹni yòówù kò wù kó jẹ́ kọ̀ọ̀kan mi, agbára yòówù kò wù kó jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kò wù kó wà, àìní kọ̀ọ̀kan mi. Àìní kan ṣoṣo tọ́kàn èmi ni wípé kíni àìní láì tẹ̀sí láì torí pé àìní ọkọ̀ láti lórí padà bá a ṣe ń jáde nínú oṣù kẹta wọlé oṣù kẹwàá lọ, ya àìní lọ ṣègbè dání kọ́mẹ́ta ní orúkọ Jésù Kristi, ya lọ parun dání orúkọ Jésù Kristi. Ikú láì ṣàdé ó mú ọkọ̀ láyé bẹ́ẹ̀ tí gbogbo àti ìwà àti gbogbo agbára ìjọba àti gbìmọ̀ àti gbogbo pẹ́pẹ́ rẹ̀ gbogbo àti gbogbo àwọn olùfọ́sọ̀pọ̀ rẹ̀. Àìní tó pé kiri ní ti tèmi, àìní èmi ò sí ní ẹ̀ta tó lè yọ̀rọ̀ mi tá tó ní ẹ̀ta tó gbógun tì mọ́, nítorí pé Ọlọ́run ti gbàgbé ti dá mi ní àpapàtà. Èmi ti bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ogun ẹ̀jẹ̀, orí burúkú, òṣì, iṣẹ́ ìpọ́njú àti wà láti dààmú gbogbo. Èmi ti bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ogun àdàbí, èmi ti bọ́ gbogbo tí ṣe májèlé àti búburú gbogbo yòókù òwú kò jẹ́ ní orúkọ tí Jésù. Mọ́ pàṣẹ bí ọ̀dẹ́ lábàá ọ̀yà àì gbogbo pátá ẹ̀rọ ṣùgbọ́n àánú kákòrò àì gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo ohun àìtẹ́ sọ pé ẹ̀yin kò ní jáwọ́ nínú iṣẹ́ ibi, ẹ̀yin kò ní dẹ́kun àṣebí nípa ibi pé kì í ṣe àìní ojú yẹ àìní èmi ó ti lè ṣe pé èmi kò ní ní ẹni tó lògo jùlọ, àìní èmi kò ní ẹni èmi ò ní kún fàyè láti mọ inú lògo. Ọ̀yà àìní gbẹdànù, ọ̀yà ṣùgbọ́n dànù, gbẹdànù ikú òmùkó láyé àìrọ̀ pa lójijì láì sí àdó kankan ní orúkọ tí Jésù Kristi. Ìtòpé tí Olúwa ní ògo àti ìyá àìní gbẹdànù kó ṣùgbọ́n dànù orúkọ Jésù Kristi. Ikú òmùkó láyé àti gbogbo tí gbogbo àti ìrẹ́lẹ́ gbogbo ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orúkọ yìí wá nígbà tí ògo yìí sì jẹ́ tán, yóò sì mọ jẹ́ tán láì tí láláì. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ ló gba gbogbo ògo ní gbogbo ìrìn àjò oṣù yìí. Ìwọ ló gba gbogbo ògo láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. Ìwọ náà ló tún gba gbogbo ògo bọ̀ láti ìgbà láíláí tí àwọn òbí mi gẹ́gẹ́ ò tí ì mọ́ra wọn. Ìyá títí di sìn, ìwọ náà tún gba gbogbo ògo. Ó tún ti gba gbogbo ògo tọ́jọ́ tòní. Ìyá síwájú àṣẹ, ìyá mọ̀ gba ògo lọ. Mọ̀ ń jẹ́rìí agbára rẹ lọ, mọ̀ fi wà láyé so, mọ̀ fi ara rẹ hàn ní ọ̀tún ní ọ̀tún ní rere so. Ìjọba rẹ, agbára rẹ, iná ìmọ̀ láti bọ̀ sọ̀kalẹ̀ ní ọ̀tún àti wà lọ. Nínú orin ìyìn àti ọpẹ́, nínú ẹ̀kọ́ rẹ, nínú àdúrà àti nínú gbogbo jẹ́ kẹ́ni kọ́kọ́ tó mọ̀ rí ìyanu àtọwọ́ agbára rẹ ju àti wà lọ. Ìyẹn àwa táwà níbí ni àti wọn àti wọn gbọ́ àti wọn wù wá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára tóbi jùlọ, ìwọ ọba tó ní gbogbo ògo wa àti ẹ̀yà mọ̀ gba ògo lọ, àti mọ̀ gba èyí lọ, mọ̀ jẹ́rìí agbára rẹ so, mọ̀ fi tóbi rẹ hàn so. Láti ilẹ̀ wa ìwọ lọ́ba tó ń gba gbogbo ògo, láti ilẹ̀ wa ìwọ lọ́ba tó ń gba gbogbo yìí, ìwọ lọ́ba tó ń jẹ́rìí agbára rẹ. Àìsáájú kí àwọn òbí mi kankan tó bọ́ra wọn, káwọn sọ pé àti àti ojú wa ní oṣù, àìrí ọba tó ń gba gbogbo yẹn, àìní láti ilẹ̀ wa ìwọ lọ́ba tó ń gba gbogbo oṣù, ìwọ náà ló tún gba gbogbo ògo, ọ̀sẹ̀ náà ìwọ ló tún ti gba gbogbo ògo. Olúwa ìdìbò ṣe gbóhùn sókè lẹ́ẹ̀kan sí, Olúwa ṣé ó mọ̀ gba ògo lọ, ìwọ ló tún ti gba gbogbo ògo fún tọjọ́ Tòní sẹ́ Olúwa ní gbogbo rẹ̀ tó ṣe àtúwọ́n lọ àtúmọ̀ jẹ́ àgbèjì agbára àtúmọ̀ gba gbogbo gbogbo ìtò pé lẹ́yìn rẹ kò sẹ́nìkan tó tọ́ yẹ láti mọ gbéga. Ìwọ kì í pé kọ́ ìwọ ìpínlẹ̀ àní mo sì gbóhùn sókè àtúmọ̀ jẹ́ agbára rẹ, iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, títóbi rẹ wà láyé rẹ, ọwọ́ agbára àtúmọ̀ fi hàn bó ṣe fi hàn, àtúmọ̀ sọ̀kalẹ̀ tó bó ṣe lọ, jẹ́ kí ilé mọ̀ kó túmọ̀ ju bó ṣe jù lọ nínú orin àtọ́pẹ́ ni o, àìnínú ẹ̀kọ́ rẹ ni o, àìnínú àdúrà àti nínú gbogbo àwọn ètò bẹ́ẹ̀ orúkọ Jésù àtúmọ̀ jẹ́ agbára bó ṣe kẹ́ ẹnì kọ̀ọ̀kan wá àti àwọn àti gbọ́n tí wọ́n gbọ́ àyíká mọ ọ̀rọ̀ wa gba àtọwọ́ ìyanu rẹ ní rere ní ọ̀tún lójoojúmọ́, ìrere àìkó tó mọ fìdí múlẹ̀ ní àyè kọ̀ọ̀kan wa, ayé kó tó mọ gba ìyanu tó lójoojúmọ́. Gbogbo àwọn tí wà ní ìgbà ṣe kó mọ gba ìwòsàn pátá, gbogbo àwọn tí wọ́n jẹ́ bí àní tí wọ́n ń wo ojú rẹ̀ fún ọmọ àní kó bẹ̀ sí jẹni tó bẹ̀ sí yún tó bẹ̀ sí bí ní àwọn àfẹ́ orúkọ Jésù Kristi. Gbogbo àwọn tí wọ́n ní ṣùgbọ́n tàbí kan ní ayọ̀ ẹ̀yà àní gbogbo ṣùgbọ́n ẹ̀yà ọkọ̀ bẹ̀ sí já sí ẹ̀rí tó lógo jùlọ, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́rùn. Bàbá àtúmọ̀ sọ agbára kalẹ̀, àtúmọ̀ jẹ́ agbára, àtúmọ̀ nípa ilé mi àṣẹ, àtúmọ̀ sọ agbára ògo kó tó àmọ̀ jẹ bójẹ́ tirẹ̀, ìyìn kó tó àmọ̀ jẹ bójẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bàbá ìmọ̀ tó gbọ́ gbàdúrà, ògo ni fún ẹ pé fún ògo tí wọ́n gbà tí wọ́n tún mọ̀ gbọ́ ògo lọ nítorí wọ́n tún jẹ́ agbára rẹ̀. Òṣìṣẹ́ àìmọ̀ ẹ̀yẹ mẹ́ta kó tó pé ẹnì kọ̀ọ̀kan wa àwọ̀ náà ìrìn àti ògo wa lọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ẹ̀mí wípé ní gbogbo ìrìn àjò oṣù yìí ìwọ dá mi láre lọ́pọ̀lọpọ̀, ó sì ṣàṣepé tó ga ní ayé mi, pàápàá jùlọ fún àṣẹ àtagbà tó fún mi láti mọ bí àwọn ògo tó ga tó tayọ jùlọ láì múni àkàkàn dání. Ìjẹ́ pé àní ìdarí, ìtọ́ni rẹ, ìfinimọ̀nà rẹ, ìfẹsẹ̀lọ́nà rẹ látòkè wá ó di ìpín mi láti lè mọ wà níbi tọ́tọ̀ àbí tó yẹ níbi láti mọ tí àyè tó mọ gbà mí láti mọ bí àwọn ògo tó ga jùlọ wípé ayé mi ò tún mọ òṣì àti àti pọ̀jù àti ìdààmú àti ìnira mọ́, èmi kò tún ráhùn rere kankan mọ́, ṣùgbọ́n àní tó àṣekà ní ẹ̀kọ́sẹ̀ lèmi ọmọ pọ̀ ní rere èyí tí ẹwà tó gúnrẹ́ ní ayé mi yóò tún mọ buyọ̀ ní ọ̀tún lójoojúmọ́ tí gbogbo yóò sì mọ rí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ológojọ, mo sọ wípé o ṣé. Orí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èmi ní mọ̀ṣẹ́ bàbá, ògo, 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 ògo ìyìn fún orúkọ rẹ fún gbogbo rere tí wọ́n ṣe ní ayé mi ní gbogbo ìrìn àjò oṣù yìí, fún gbogbo ogun tí wọ́n ṣe ní ayé mi ní gbogbo ìrìn àjò oṣù yìí, fún àṣẹ àti agbára tó ga tó lọ èyí tí wọ́n fi fún mi sẹ́, àyè tí wọ́n fi gbèsè ní ayé mi, èyí tí wọ́n lẹ́mọ́ mi lára, èyí tí wọ́n fi dì mí ní àmùrè, àyè láti mọ bí àwọn ògo tó ga tó lògo tó rẹ̀ pé tó lójú wọn. Ìjẹ́ pé kò sí ìdààmú àti wàhálà àtúnṣe àṣìṣe kankan lórí àmì mọ́, èyí kò sí ìjákulẹ̀ àti ìpọ́njú kan lórí àmì mọ́, èyí kò sí ìdíwọ́ àbìdìrẹ fún àṣírí mọ́ lórí ẹ̀mọ́. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àní mo tẹ tó bẹ̀ sípò tó bẹ̀ sí àánú ògo ní gbogbo nípa bàtà ògo ní forúkọ rẹ. Àní fún oṣù kan táwọn wọ̀ lọ tó pé kí ni ìwọ ti ṣáájú bí lọ síbẹ̀, gbogbo ilẹ̀ kórè lẹ̀kún pátá àdó ti ṣe fún mi láti àkókò yìí lọ, ìdààmú ìṣòro kò sí fún mi sẹ́, ìjákulẹ̀ kò sí fún mi sẹ́, àní ní orúkọ Jésù Kristi, àní mo jẹ́ àní tó ń ta inú ògo tó ń gbẹ ògo tó sì mọ gbọ́ inú ògo ní tó ń gbé ìrànlọ́wọ́ àti ojú rẹ̀ àti ìrànlọ́wọ́ gbà láti gbogbo wa. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ títẹ̀ ìmọ̀ yìí tó pé ní gbogbo ọ̀nà ẹwà ògo rẹ tóbi lẹ́nu ayé mi, àní ó bẹ̀rẹ̀ sí fún àwọn bó ṣe lọ, ó bẹ̀rẹ̀ sí jírí bó ṣe jí àti wọn lọ ní kíá ìmọ̀ bẹ̀rẹ̀ sí ga àti wọn lọ, ìyanu ayọ̀ ó bẹ̀rẹ̀ sí tèmi, orin yìí, orin ọpẹ́, orin ògo tí wọn nínú ẹnu mi, ó tún bẹ̀rẹ̀ sí ní gbòòrò bẹ̀rẹ̀ sí ní aṣọ ògo tó bẹ̀rẹ̀ sí sọ àní mo tún àní ní gbogbo ọ̀nà àní láti gbogbo ayọ̀ bẹ́ẹ̀ sì bá mi yọ̀ ọ́ bá sì mi orúkọ rẹ̀ láti mọ gbòòrò ga. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ìmọ̀ títí èmi mọ̀ tí mo gbòòrò ga fún dídára fún títóbi rẹ̀ nínú ayé mi ní gbogbo gbà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn yẹ Ọlọ́run ọba àgbáyé, ẹni tó gbọ́ àdúrà. Ògo yẹ ayérayé bàbá àgbà, ẹni tó ti gbọ́ tiwa. Ògo yẹ Ọlọ́run bàbá rere, ẹni tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ayérayé bàbá àgbà, òní tó ti gbọ́ tiwa. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, ẹni tó dá ọ̀run òun ayé àti gbogbo tó wà nínú rẹ̀ pátápátá, èyí tí kò sì sí ohun kan mìíràn tó ń dá lẹ́yìn èyí tó ti dá ni, ẹni tí ó jẹ́ alágbára lórí ohun gbogbo tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́ àbí dé lọ́nà àbí tako láti lè ṣe, láti lè dí, láti ṣe ohun tí ó fẹ́ ṣe. Pàápàá jùlọ ẹni tó mú èmi àti ẹ, tó mú wa yege ní gbogbo ọ̀nà, tó sì mú ẹnìkọ̀ọ̀kan wá pọ̀ ní ògo àti iná àti agbára rẹ̀, tó mú ayọ̀ rẹ̀ kún ayé wa, ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún sí láti lè mú ìbànújẹ́ wọnú ayé wa mọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ti ṣáájú èmi àti ẹ wọnú oṣù 10 lọ, àyè láti lọ palẹ̀ gbogbo tí ń ṣe bí àti búburú mọ́ kúrò lọ́nà wa, láti lọ jó wọrun tẹ́rútẹ́rú ìtẹ́ pé àwọ̀ wọbẹ̀, a sì lọ mọ kóòrè ayọ̀, a sì lọ mọ ṣe àṣírí ayọ̀ orin tó go jùlọ. Bẹ́ẹ̀ ni àṣẹ àtagbára láti mọ bí ògo tó ga tó lógo jùlọ, ó ti gbọ́, ó ti fi, ó ti yọ̀ǹda rẹ̀ fún ẹnìkan pátá, ó ti bu ẹnìkọ̀ọ̀kan wa nínú ìran wa. Ògo tí wọ́n fàyè gba àwọn ènìyàn láti rò, ẹnìkọ̀ọ̀kan wa àjẹtọ́ bẹ̀rẹ̀ sí ní rò. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn nítorí pé kí ni oríire àìgbéga ìbùkún tí wọ́n fàyè gbẹ́nikẹ́ni nínú ìran ẹnìkọ̀ọ̀kan wa láti mọ̀ ṣe, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí fàyè gbà wá báyìí láti mọ rí wọn rò nípa àṣẹ tagbára rẹ̀, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run rẹ̀ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìjọ Monday ìyẹn ọ̀túnla, àwọnú ìyìn ọjọ́ 2 èyí tó parí oṣù. Mo láyọ̀ àti dídùn láti yin Ọlọ́run lógo nítorí pé kí ni mo mọ̀ pé ẹnì kọ̀ọ̀kan yín ẹ ti ṣetán láti yin bàbá yẹn nínú àwọn ọjọ́ méjèèjì yìí. Mo láyọ̀ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín wípé ọjọ́ 3 tó tún bẹ̀rẹ̀ oṣù tuntun tí ń ṣe oṣù kẹwàá yẹn náà, ẹ ti múra sílẹ̀ láti yin bàbá yẹn. Mo sì láyọ̀ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn nítorí pé àní nípasẹ̀ ìyìn yìí, ẹnì kọ̀ọ̀kan wa, kálukú ó tún wọnú ògo tó tún tayọ ju tàtẹ̀yìnwá lọ. Ìgbéga ọ̀tun yóò tún dé bá ẹnì kọ̀ọ̀kan wa, yóò dé bá iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, yóò dé bá ìpè àti fàmílì àti iṣẹ́ ìránṣẹ́ àti òyòyò ẹnì kọ̀ọ̀kan wa ju àtiwá lọ. Gbogbo ènìyàn ní ìgbìmọ̀ àgbáyé wọ́n bẹ̀rẹ̀ sí rí ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ ó sì mọ jẹ́ ìjọlójú fún wọn pé òun ni àbó òun kọ́. Táwa gá sì mọ fi gbogbo ẹnu sọ wípé kí ni èmi náà ni Ọlọ́run ló ṣe bẹbẹ nínú ayé mi tó tó yìí, ẹ bá mi yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni orí kò ṣe yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mọ́ wá gbàgbé bí a ṣe ń lọ yin Ọlọ́run yẹn nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tí í ṣe ọjọ́ 5 lápapọ̀ ni. Ohun tó níjì òun náà ni mú gbàgbọ́ rẹ dání. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé. Ènìyàn kọ́ ló yẹ kó gbàgbọ́, ènìyàn kọ́ ló yẹ kó gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n Ọlọ́run ni. Òun ló ní ìyìn àtọpẹ́, òun ló ní ògo, òun ló ní Ọlọ́run ní alágbára. Ló jẹ́ kó sọ pé òun kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, òun kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Jẹ́ ká jọ jùmọ̀ dá gbogbo padà sọ́nà pẹ̀lú gbàgbọ́, pẹ̀lú ayọ̀ tó ga jùlọ. Má gba ohunkóhun kan láàyè láti dí ọ lọ́wọ́, láti takò ọ, láti jẹ́ kó nira fún ọ, láti yin Ọlọ́run yẹn o. Má gbà o, má gbà o. Olórí burúkú ni Sátánì o. Gbogbo ọ̀nà yẹn wà láti sọ kí ìdíwọ́ kó wà wọ́n ní kó má gbà fún o. Nítorí pé kí ni, kì í fẹ́ kéèyàn ní ẹ̀rí rere láti yin Ọlọ́run lógo. Nítorí pé òun gangan ló ní ipò yẹn, ṣùgbọ́n ipò yẹn ti bọ́ sọnù mọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí gbogbo yẹn sì mọ̀ pé òun lé ọ̀gá kọ́ ní àkọ́kọ́, àtẹ̀dúró àkọ́kọ́, ṣùgbọ́n nípa ìgbéraga ó ṣe kí ni, ó sọ ipò rẹ̀ nù, kò sì lè rí gbà mọ́ láì àti láíláí, nítorí pé kò sí oore ọ̀fẹ́ fún un. Èmi àti ẹ tá wá rí oore ọ̀fẹ́, ó yẹ ká lè ṣe kí ni, ká lè fi àjùlọ hàn wípé àjùlọ ní gbogbo ọ̀nà títẹnu kọ́, nítorí pé Ọlọ́run lágbára títí wa, Ọlọ́run ló sì fi wá jọba lé lórí. So mú ìgbàgbọ́ rẹ dání, mú ayọ̀ rẹ dání, ohunkóhun kò sì gbọdọ̀ jẹ́ láti yin Ọlọ́run yẹn lọ́wọ́lọ́wọ́. Òmíràn tó ti dàbí ẹgẹ́ bí tí wọ́n mọ̀ sọ ní gbogbo ìgbà, òun náà ni wípé kí ni, wo ohun tó bá lè fi yin Ọlọ́run tí ọ̀rọ̀ Ọlọ́run, òun ni kó fi yin. Ṣé àtẹ́wọ́ ni? Wo, ṣé ijó ni? Lò. Tó bá sì jẹ́ pé nǹkan míì ni, agolo àbí kíni ni, ṣáà ti rí wípé kí ni, o yin Ọlọ́run yẹn tọkàntọkàn láti inú rẹ wá, ìyìn tó kójú òṣùwọ̀n, ó sì rí wípé kí ni, ìyanu àtòlógo jùlọ yóò tẹ̀lé, nítorí pé Ọlọ́run tó ní ìyìn àtògo yóò jẹ́rìí wà láì rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí tó dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Má ṣe fi ọ̀rọ̀ ìjọba ọ̀run ṣeré. Kì í sọ̀rọ̀ àwàdà, òtítọ́ pọ́nbélé ni. Dídé Jésù Kristi ó ṣe kí ni o, ó ti dé tán. Kì í ṣe pé ó kù sí dẹ̀dẹ̀ o, ó ti dé tán ni. Ó ti dé tán ni. Táwọn sọ pé dídé Jésù Kristi ti dé tán, ìdá sọ ní pé kí ni, ìjọba ọ̀run ṣe kí ni o, àkókò rẹ̀ ti ní ó ti dé tán. Tí ìpè kẹyìn yóò dùn. Mọ kíyèsí ìrìn àjò rẹ, mọ kíyèsí gbèsè rẹ. Ṣetán láti pàdé Jésù Kristi nígbà tó bá dé. Jẹ́ kí Jésù Kristi kó padà bá gbàgbọ́ láyé nígbà tó bá padà dé. Eléyìí ó lè ṣeé ṣe nípasẹ̀ èmi àti ẹ tá a bá dúró rẹ̀ ṣe wa, tá a sì ń kíyèsí ìgbésẹ̀ àti ìrìn àjò wa nígbà gbogbo, tá a kọ ìṣípò tí ń ṣe ìfẹ́ tàbí ìfẹ́ títa ayé yìí. Tá a mọ̀ wọ́nà àti wo ènìyàn, ṣùgbọ́n tá a pé gbogbo àwọn wọ́nà àti wo Ọlọ́run. Èyí lè ṣeé ṣe láti yẹra fún gbogbo nǹkan tó lè sọ èmi àti ẹ dẹni ìtanù ní ìkẹyìn. Máa rántí nígbà gbogbo pé ayé yìí fún àkókò bíntín ni. Number one.
Máa rántí nígbà gbogbo pé kíni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni a wà nínú ayé yìí, ṣùgbọ́n àwa kì í ṣe títa ayé yìí. A kàn wà ní ayé fún àkókò kan ni. Wàá máa rántí wípé kíni ohun tó lọ retí látọ̀dọ̀ rẹ, látọ̀dọ̀ mi, látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa nínú ìrìn àjò ayé ni pé sọ ká padà wá rí àbọ̀ rere jẹ́ ní kẹ́yìn fún òun Ọlọ́run alààyè. Máa rántí wípé ọ̀run àpáàdì tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, Ọlọ́run ò dá nítorí èmi àti ẹ, nítorí Sátánì olórí burúkú ẹni ẹ̀kọ́ ẹni ẹgbẹ́ yẹn ló fi dá ọ̀run àpáàdì. So bó ní èmi àti ẹ àṣẹ nídìí ọ̀run àpáàdì, òun ni ká mójútó. Máa mójútó ọ̀rọ̀ ọlọ́rọ̀, máa mójútó ọ̀rọ̀ tí ó kàn lápá tí ó kàn lẹ́sẹ̀, èyí tó kàn lápá tó kàn lẹ́sẹ̀ gangan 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 gangan. Wo èyí tó ṣe kókó bẹ́ẹ̀ ni kó mójútó. Tó bá ti ṣe tó ṣe tán báyìí, sọ̀pàkọ́ gbàgbé lórí ìyókù. Ó kọ yòókù kí wọ́n pè ọkọ̀ kan orí mi, kò sí nǹkan tó kàn mí orúkọ, kò sí ọkọ̀ tí mo tí ì fún mi tán. Èyí tí àbá ti kàn mí lápá lẹ́sẹ̀ dandan dandan, ní tó ṣe kókó ni kí n sọ pé ìmọ̀ràn mi ni ó, tí wọ́n bá wọ̀n kí wọ́n gbà, tí wọ́n bá wọ̀n kí wọ́n gbà, ìyókù kò sí nǹkan tó kàn mí. Ní tó ṣe kókó ni pé rí i pé ìfẹ́ Ọlọ́run ló ṣe kíni, ló fi gbé ọ̀rọ̀ kalẹ̀, ló sì fi ṣe gbogbo fún ìtẹ̀síwájú ìdàgbàsókè rere fún ògo Ọlọ́run sì ló sì ń ṣe gbogbo ọba tán. Mo ń gbàgbé wípé gbogbo ọ̀nà ni Sátánì máa ń wá láti fi jáyàn bọ̀, láti múná ọkàn ìjọba lọ. Ìwọ ló kù sí láti mọ ìgbà fún, èmi ló kù sí láti mọ ìgbà fún. Ní orúkọ ti Jésù Kristi, àti èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa, okun agbára ìmísí tí a nílò tá a fi ní bọ́ sọ́wọ́ pápẹ́ Sátánì, tíjọba òfin ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́, Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa láì àti láláì. Nígbà tí ògo ìyẹn jẹ́ tọ́lọ̀, yóò sì mọ jẹ́ tọ́lọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí mo tún kí ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbà mí nímọ̀ràn àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi àdúrà ràn mí lọ́wọ́ nígbà gbogbo àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi àkókò yìí sílẹ̀ láti lè mọ fọkàn bá wa lọ, láti pé ká jọ mọ gbàdúrà papọ̀, ká jọ mọ kẹ́kọ̀ọ́ Ọlọ́run papọ̀ látòrí orí afẹ́fẹ́, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe kíni, tẹ́ ẹ̀ ná dátà àti owó yín láti mọ fi ṣe, láti mọ fi wò ó, àti láti mọ fi gbé ká jọ mọ gbàdúrà papọ̀, láti mọ mọ kíni ìfẹ́ Ọlọ́run alààyè. Mo súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan yín ní orúkọ Jésù Kristi. Ọ̀run ògo, ọ̀run gbéga, ọ̀run bùkún ó ṣí fún yín, kò ní tì láéláé. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, Ọlọ́run yóò tún mọ jẹ́ agbára yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe ní ìfẹ́ Ọlọ́run, tẹ́ sì nífẹ̀ẹ́ ọ̀rọ̀ rẹ̀, tí àyè ẹ̀ sì, tẹ́ sì nífẹ̀ẹ́ òtítọ́ àti òdodo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run yóò mọ̀ fẹ́ yín ní gbogbo ọ̀nà. Ògo, ìyìn, ọlá yóò sì mọ jẹ́ tọ́lọ̀ nínú ayé nígbà gbogbo. Ẹ̀rí tó lógo jùlọ yóò mọ jẹ́ ti pé ẹnì kọ̀ọ̀kan yín àti ẹ̀yin àti èmi ní orúkọ ti Jésù Kristi. Ẹni bí ọkàn Ọlọ́run la ó mọ̀ jẹ́ nígbà gbogbo. Ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run tó ṣe ńlá tó ṣe ohun ògo ni kò ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀. Ọwọ́ rẹ̀ yóò mọ̀ fi dì wá lọ́wọ́ tó mú gẹ́gẹ́ bí a ṣe kọ́ bá a ṣe fi rẹ̀ nínú èmi mọ́, yóò sì mọ̀ fi gbé ẹnì kọ̀ọ̀kan wa lórí sókè láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí yín gidi gan lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé fún ti gbogbo gbà èyí tẹ́ ń ṣe ní ayé mi. Ẹ̀yin tí ẹ̀yin mú náà, mo kí ẹ̀yin náà lórúkọ Jésù. Ọlọ́run yóò bùkún ayé ẹnì kọ̀ọ̀kan yín ní orúkọ Jésù Kristi. Gbogbo ohunkóhun tí ayé nílò, èyí tí ìgbà ọ̀tun yóò fi dé bá ayé yín, tí ẹ fi jẹ́ ní bí ọkàn Ọlọ́run, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún yín ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run olùbùkún, ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní tayọ, a bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ìdààmú kòrò kò sí fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Nígbà gbogbo a bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún àti ìgbéga látọ̀dọ̀ tèmi wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Olúwa jẹ́ agbára àti okun àti asà tó di wa gẹ́gẹ́ bí a ṣe gbẹ́kẹ̀lé tá a sì gbàgbọ́ nínú rẹ̀. Láì àti láláì ojú kò ní wa tì mọ́, bẹ́ẹ̀ ni ìdààmú kò sí lọ́rọ̀ wa mọ́, bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ kò sí lọ́rọ̀ wa mọ́. Ṣùgbọ́n orin ayọ̀, orin ọpẹ́, orin ìyìn, orin ògo àti ìdárayá àti ọbẹ̀ sì gbẹ̀rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa láti inú ọkàn wa wá fún àwọn ìrírí tó lógo tó ga jùlọ. Ìtẹ́nìkan wa bẹ̀rẹ̀ sí ní jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́.
Ayé mi fọ̀hún nínú ògo. Àti èmi àti ẹ̀yin ẹnìkọ̀ọ̀kan wa, àní bí a ṣe ń jáde nínú oṣù kẹta wọnú oṣù kẹwàá lọ, Ọlọ́run jẹ́ okun àtagbára wa ju tàtí wa lọ. Ó ń jẹ́ àtìlẹ́yìn wa fún tàtí wa lọ. Òróró àti òkè wa àní lọ́tọ̀ ìjùmọ̀ ó tú lẹ́nìkọ̀ọ̀kan wa lórí. Yẹn adé ẹni ọ̀tọ̀, ẹni mímọ́, ẹni adára jùlọ, àní nípa ìfàmìíràn rẹ̀ látòrí tẹ̀mímọ́ wa, àní kì í látòrí tẹ̀mímọ́ wa tó ń túlẹ̀ wa lójoojúmọ́. Ìfàmìíràn rẹ̀ látòrí tẹ̀mímọ́ kò ní gbẹ lórí ayé wa, ṣùgbọ́n yóò túbọ̀ mọ sàn ní òtún ìwòsàn náà, yóò túbọ̀ mọ dàdé òtún ìwòsàn. Àní ní àkúnwọ́dà sílẹ̀ ní orúkọ Jésù Kristi, a sì mọ̀ pọ̀ ní ìyanu tó lógo jùlọ, a mọ̀ pọ̀ ní ìgbéga tó lógo jùlọ. Ọlọ́run tó mọ̀ jẹ́ agbára bó jẹ́ agbára wa lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo láì àti láíláí, nígbà tí gbogbo jẹ́ tirẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn wa. Mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn wa. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn wa. Atóbi jù, gba ọpẹ́ àti ìyìn wa. Títí ayé la ó mọ ìyìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga, la ó mọ fọwọ́ àti forúkọ rẹ fún dára sí wa ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo nínú ayé wa. Gbogbo ilẹ̀kùn rere, ògo, ìgbéga, ó ṣí fẹ́nì kọ̀ọ̀kan wa ta ní gbogbo ọ̀nà. Àní bá a ṣe ń jáde nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ, ire, ayọ̀, gbéga gbogbo, ó bẹ̀rẹ̀ sí bá wa jáde pẹ̀lú ní wọnú oṣù kẹwàá lọ. Àní gbogbo ibikíbi tí ẹ̀tọ́ wa tún kù sí pátápátá, ọ̀gùn ọ̀run, àwọn áńgẹ́lì mẹ́ni, àwọn áńgẹ́lì oníṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí kó ti kálukú wa padà fún wa. Ọlọ́run nínú agbára àtọ́lá rẹ̀, ó bẹ̀rẹ̀ sí kó tẹnì kọ̀ọ̀kan wa. Jésù Kristi gbogbo agbára yàtọ̀ wà ní káwọ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí kó tẹnì kọ̀ọ̀kan wa fún wa. A wọ inú oṣù kẹwàá lọ pẹ̀lú ìṣẹ́gun, pẹ̀lú ìdá, pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Nínú oṣù kẹwàá yẹn, a tún ṣe rere lọ́pọ̀lọpọ̀ ní gbogbo nípa bá àtàṣe rẹ̀, gbogbo tí ń ṣe gbogbo tí gbogbo ẹ̀ tó ti palẹ̀ mọ́, àní àwọn ọkùnrin mọ̀mọ́, ayé kò tún mú òṣì àṣìṣe mọ́. Nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run àti láéláé, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ lọ. Ohun gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti fi ṣe ọlọ́bẹ̀ sí yọ̀ǹda ẹnì kọ̀ọ̀kan wa. Ìdarí, ìtọ́ni, ìkọ́ni rẹ̀ ní orúkọ Jésù, ọ̀yà abẹ̀sí rere gbà. Ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ tó fi kọ́ wa lójoojúmọ́, àní lórúkọ Jésù, ó ń lapa, yóò tún mọ́ lapa inú ayé nígbà gbogbo, láì àti láéláé, nígbà tí gbogbo ògo sì jẹ́ tirẹ̀. Níkẹyìn, àjòjùmọ̀ pàdé, Jésù ti jálága wa, táṣì ojúmọ́ mọ́ ń yọ̀, láti mọ yẹn ológo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.